Tó ń bọ̀ lẹ́yìn, ká ba lè mọ̀ wípé àwọn àgbààgbà kọ̀ọ̀kan nínú àwọn mùsùlùmí àtìnípa ni wọ́n, ká má bàa tẹ̀lé ọ̀rọ̀ ẹnu wọn. Ẹ wò gbà tí bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kí Ọlọ́ba wa dá bàbá sí, kó tún bàbá wa lọ́rọ̀ ẹ̀mí wọn. Ol ṣé mo parọ́ ni? Ọ̀dọ́ ni mí nà, mo ṣe fẹ́ ṣe 30 years birthday. Bóyá mi tiẹ̀ mọ date tó bí mi, gbọ́dọ̀ pé 25 mo fẹ́ ṣe gan, tí mo rò bí 30 ni. Nígbà tí bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tí bàbá bọ́ síta, bàbá ní wọ́n fẹ́ ṣe ọdún Olúùlù, kí gbogbo obìnrin kí wọ́n gbélé wọn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn àáfàá kan bọ́ síta, wọ́n ní títí bàbá ni bàbá sọ. Ṣẹ́rí wípé ó jù wọ́n lọ, kò ṣẹ́gbẹ́ wọn, ẹgbẹ́ bàbá bàbá wọn ló ń ṣe. Ẹ gbọ́, 25, okay, you think it's 25. God bless you jàre. Ẹ̀yin wà bẹ́ẹ̀ gbà tí ìyàsẹ̀lẹ̀ bí mi, mi ò ní wá ayé tì ẹ̀ sì ní mọ bojì ọmọ ojú yìí ni ìyàsẹ̀lẹ̀ ṣe bí mi. God bless you for me. Mi ò mọ èjì mi, àwọn tó mọ̀ ló sọ fún mi yẹn. Bàbá yẹn ní pé kí gbogbo obìnrin kí wọ́n gbé ilé, wọ́n fẹ́ ṣọdún Olúùlù. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin màmá bàbá mi? Àwọn àáfàá ìbọ́ síta, wọ́n ní kí ah, ẹ̀gbọ́n mi, torí Ọlọ́run, ìkúlẹ̀ mo wà, ẹ̀yin gan ló yẹ kẹ́ sọ èjì mi fún mi, tó wá jẹ́ párá àta ló wá wà bẹ́ẹ̀ gbà tí àṣẹlẹ̀ bí mi, tó sì jẹ́ pé ẹ̀yin lẹ́mọ inú lẹ́mọ tá lẹ́mọ gbogbo ẹ̀, tó yẹ kẹ́ tètè sọ fún mi pé wá má ṣe mistake, má lo fake life, má bùkàn jórí ẹ̀, 25 ni. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀gbọ́n mi. Àwọn àbúrò mi ń kọ́ ń bẹ̀ àti ìyá mi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, gbogbo yín pátápátá ni mò ń kí. Mò ń kí yín lákọ, mò ń kí yín lákọ lákọ, torí lákọ lákọ lògìdán ló máa ń bí. So lákọ lákọ ni mo fi kí yín. Mo wá kí yín ní ìkí ọmọ káàárọ̀ òjíire, mo kí yín ní ìkí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ẹ káàbọ̀ sórí ètò mi, ojú òní tiwa. Ẹ wá bá mi máa ṣe ètò yẹn, ẹ jẹ́ kó máa lọ lẹ́sẹsẹ. Ṣe rí program tí mo wá ṣe, mo fẹ́ kájọ pa ẹnu pọ̀, kájọ gba àwọn ọ̀dọ́, kájọ gba àwọn nímọ̀ràn. Ẹ̀yin bàbá màmá tẹ́ máa wo ètò yìí, mo fẹ́ kí ẹ panu pọ̀ pẹ̀lú mi, ẹ má dá mi dá program yìí. Kájọ gba àwọn ọ̀dọ́, kájọ gbà wọ́n nímọ̀ràn wípé kọ́ má tẹ̀lé ẹnu. Ohun tí Táyé ṣe tó mú jẹ, ẹlòmíà ṣe kò ní mú jẹ. Orí ló kó Wàsílà yọ, Wàsílà ìbá ti dòkú. Ẹ gbọ́ mi, orí ló kó Wàsílà yọ, Wàsílà ìbá ti dòkú, because ọ̀pọ̀lọpọ̀ àwọn youth sì wọ́n á rí ní wípé ìgbà tí Wàsílà ṣe, Wàsílà popular, ó dẹni tí wọ́n invite lọ sórí àwọn rédíò káàkiri tó lọ grant interview, ó di ẹni tí gbogbo ayé mọ̀. Ọ̀dọ́ tí ò láròjinlẹ̀ wípé ohun tí Wàsílà ṣe yìí tí wọ́n fi fà á létí, tó bá ṣẹ̀ sọ́dọ̀ ẹlòmíì, wọ́n lè ṣe kíni, wọ́n lè má wò ó ṣe fún kó gbabẹ̀ bá titi ẹ̀ lọ. Òkìkí tóun wá rò pé òun máa fi níyẹn, ọ̀hún ló máa ti lọ lókìkí yẹn. Ọ̀dọ́ mi lè má rò bẹ́ẹ̀. Mo fẹ́ kájọ panupọ̀, kájọ enlight àwọn ọ̀dọ́. Tẹ bá àwa ọ̀dọ́ sọ̀rọ̀, gbogbo ẹ̀yin abiyamọ tẹ bá wo program yìí, ìmọ̀ràn tẹ lè fún àwọn ọ̀dọ́ ọ̀sìn ṣẹ́yìn tó bá ń sọ wípé àìwò àìwò lọ sọ yẹn, tó bá sọ wípé ẹ má ṣe é, tó bá ti ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe, ẹ má ṣe é. Ẹ má jẹ́ kí wọ́n fi Bíbélì brainwash wa. Bí mo ṣe ní ìgbàgbọ́ nínú Jésù Kristi ọmọ Ọlọ́run tó yìí, tí wọ́n bá sọ fún mi pé Lady K, street tó ti ń tajà yìí, tó jẹ́ wípé mi ò lè ṣejọ́ kan kí n má ṣí ṣọ́ọ̀bù mi, ọ máa ṣe orò ní street yìí, ò gbọ́dọ̀ kọjá, ò gbọ́dọ̀ ṣí ṣọ́ọ̀bù. Wàláì, mi ní ṣí ṣọ́ọ̀bù mi ní, nítorí pé kí ni? Mo ti wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù. Kódà mi ò tiẹ̀ ní rántí pé lè ọjọ́ yẹn máa mọ́, màá nílẹ̀ ò tí mọ́ ni mo ṣì ń sùn ní màmá sọnù lé mi. Mi ní tẹ̀ta, mi ní yọjú wo window débi tí màá mọ ohun tó ń ṣẹlẹ̀ ń ta. Ṣẹ́mọ̀ ìdí Bíbélì tí ní ẹ fi ti Késárì fún Késárì? Ṣe rí àwa ọ̀dọ́ sí, ẹ má jẹ́ kó fi ẹ̀sìn bà wá láyé jẹ́. A gbé Bíbélì àti Kùránì wá fún ìgbàlà ni. Àwọn tó dẹ̀ máa turn ẹ̀ upside down, wọ́n ti turn ẹ̀ upside down, wọ́n ti sọ́ di nǹkan míì. Wọ́n wá sọ́ di nǹkan míì yẹn. Ìyẹn wá ní pé gbogbo nǹkan táwa bá fẹ́ ṣe, ká má fi orí pípé ṣe. Ìṣẹ̀ṣe òun ṣẹgbẹ́ bàbá ẹnìkan. Ṣẹ́rí lẹ́yìn Olódùmarè, ìṣẹ̀ṣe ló tún kàn. Màá dẹ̀ sọ reason tí mo ṣe put ẹ̀ bẹ́ẹ̀ fún yín. Ìdí ni wípé iṣẹ́ tí ìṣẹ̀ṣe máa ṣe, Jésù ò ní ṣe o. Ẹ má get me wrong o. Iṣẹ́ tí ìṣẹ̀ṣe máa ṣe, Ànábì Muhammad sallallahu alaihi wasallam kò ní ṣe o. Tí wọ́n bá gbé Kúránì lẹ́sìn, kó gbé Ògún Lákàyè Ọ̀ṣìmọlẹ̀ sílẹ̀, kó gbé Bíbélì sílẹ̀, kó wá sọ the same ọ̀rọ̀ fi rán mẹ́tẹ̀ẹ̀ta ń ṣẹ́.
Wàláì, Ògún ló kọ́kọ́ máa dáhùn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin èèyàn? Tí bá parọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sí comment section. Èwo ló kọ́kọ́ máa fọhùn, ló kọ́kọ́ máa dáhùn, ló máa kọ́kọ́ lọ jíṣẹ́ tiẹ̀? Ògún ló máa kọ́kọ́ lọ jíṣẹ́ ní àbí Bíbélì àbí Quran? Kí wọ́n gbé Quran sílẹ̀. Mi understand nǹkan tí kinní yìí kọ fún wa. View plus 24. Ẹjọ́, ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa TikTok, ẹjọ́, bá mi da tapping bò. Bó dẹ̀ jẹ́ gift lórí request ni, mi ò mọ owó ẹ̀. Ó ṣàn kó oríṣiríṣi wá fún mi. Ó tún ti ní viewers tí 24 báyìí. Mi mọ̀ tó túmọ̀ sí. Mo ṣáà mọ̀ pé viewers, àwọn tó ń wò wá. Mo sì mọ̀ pé plus yẹn àròpọ̀. Mo dẹ̀ mọ̀ pé 24 nọ́mbà ní jẹ́ bẹ́ẹ̀ tí mo mọ̀ mọ́ bẹ́ẹ̀ nu. Ẹjọ́, ẹ̀yin ti TikTok, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn, ẹjọ́, bá mi dá lóhun tó ń sọ. Tí wọ́n bá gbé Kùránì sílẹ̀, kó gbé Bíbélì sílẹ̀, kó gbé Ògún Lákàyè Ọ̀ṣìmọlẹ̀ sílẹ̀, kó wá ní ó yá o, lọ́la kún fáyà kún wọ Kùránì lọ ṣiṣẹ́ báyìí. Kó wá ní ní orúkọ Jésù Kristi ti Nazareti, ìwọ Bíbélì, lọ ṣiṣẹ́ báyìí. Kó wá ní lọ́la igba irúnmọlẹ̀, Ògún Lákàyè Ọ̀ṣìmọlẹ̀, ó yá, dìde lọ ṣiṣẹ́ báyìí. Iṣẹ́ kan náà ni wọ́n rán àwọn mẹ́tẹ̀ẹ̀ta o, ní the same spot, the same time, the same day. Ẹ gbàgbé o, wàláyì, Bíbélì ò gbọ́ nǹkan kan, Kùránì yóò gbọ́ nǹkan kan. Wàsílà ò kú o, Wàsílà wà láyé o. Èmi ti gbóhùn Wàsílà lẹ́ni o. Kò kú o, kò kú o, kò kú o, ó wà láyé o. Mo ti gbóhùn ẹ̀ lẹ́ni, ó wá lè kú lọ́la, ṣùgbọ́n lẹ́ni tí mo ṣe bá yín sọ̀rọ̀, Wàsílà wà láyé. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó kú lọ́la náà. Ọlọ́run ò ní jẹ́ kó kú. Lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́ ẹ tó sọ̀rọ̀ yẹn délẹ̀, Ògúnlákayé Òṣìmọ̀lẹ́ ti gbọ́, ti lọ ṣe o. Kí wá ló dé tá àgbà fàdá ni wáyé? Kí ló dé tá a fẹ́ káwọn pásítọ̀ yìí máa tàn wá? Kí ló dé tá a fẹ́ káwọn àáfàá máa tàn wá? Àwọn àáfàá tó bọ́ síta nígbà tí kábíyèsí Olúbàdàn, tí bàbá sọ wípé ẹ̀yin obìnrin, ẹgbẹ́ lẹ́yìn o, olóòlù máa jáde o. Àáfàá tó bọ́ sórí kí ló ti pè, kì í ṣe púpìtì ló máa ń pe àga wàásù títí wọn náà, tó bọ́ sórí ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní sọ wípé tí olúùlù bá fẹ́ jáde, kó lọ sínú igbó, kó lọ jáde. Ṣẹ́rẹ́ àáfàá yẹn ń ta nígbà tó olúùlù jáde? Àbẹ́ ìríyàwó àáfàá yẹn ń ta, ẹ̀yin èèyàn, nígbà tí olúùlù máa jáde? Àbẹ́ rí ọmọ àáfàá tó jẹ́ obìnrin, ṣé ẹ rí níta nígbà tó olúùlù máa jáde? Kí wá ló dé táwa rọra ṣe kí ni ká gbà fún ẹlẹ́dàá pé bó ṣe wọn adániwáyé tó dá oníṣẹ̀ṣe, tó dá Kírísítẹ́nì, tó dá mùsùlùmí ló ṣe pín. Kò sí bá ṣe fẹ́ bá tún pín, ó ti pín nǹkan ẹ̀ bó ṣe wù ú. Ohun táwa ò kà kún yìí, ìṣẹ̀ṣe tí àwọn baba ńlá baba wa pàtì, ẹ mọ̀ pé ìyà yìí ń jẹ generation wa ìṣá. Wàhálà, ìyà ń jẹ generation wa. Ẹ gbàgbé pé mo jọmọ ya sẹlẹ̀. Ìṣẹ̀ṣe táwọn baba ńlá baba wa pàtì, tí wọ́n ní pé nítorí tí mo ti gba Kristi ní Olúwa àtolùgbàlà mi, nítorí tí mo ti gbé ìyàmọ́ra ànábì wọ̀, mo ti lọ Mọ́kà, mo ti lọ sọ̀kò àṣetán, tí wọ́n pàtì, ó fìyà jẹ generation wa yìí. Ara ìyà tó fi ń jẹ generation wa yìí ló fi jẹ́ pé Boko Haram máa wọlé dé, á lo ìfúnpá. Ẹ̀yin di tẹ̀sí bíùmù, Boko Haram á rọ̀bọ fún yá wọlé. Ẹ ẹ̀ tí ì rí Boko Haram tó ń yìnbọn fún tí ò wọlé. Ṣebí Kùránì tẹ̀sí bí ò tẹ̀yìn fà yẹn, ṣebí Boko Haram náà ń fà? Kí ló mú tó tún lò fúnpá? Ìbéèrè ni o, kí ló mú tó lo ìfúnpá? Bíbélì tẹ̀yìn gbé síwájú, tẹ̀sọ́ra yìí di Lady K kálé, tẹ́yìn pé Jésù, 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 Jésù. Tó bá gbé ìbọn dé, ó ní ìkóríta tí ẹ̀jẹ̀ Jésù yẹn máa ti protect yín o. Ṣùgbọ́n Boko Haram jẹ́ kẹ́ mọ̀ wípé Ògún wà, not Quran. Ah, kí ni tó ti gbé grammar wa? Ẹ ṣàánú mi ẹ o, tó mi ìtẹ̀ fẹ́ lose any one of my page this time around. I'm tired of kí n máa ṣí page, ṣí page, ṣí page. Ó tún ní viewers plus 225. Mi mọ tó túmọ̀ sí o. Ó tún ti gbé lọ báyìí sí. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ bá mi tẹ love, like. Ẹ jọ̀ọ́, bó bá sì jẹ́ gé ewédú ló bá ń yọ, ẹ mọ̀ bá ń dáàbò. Mi ì fẹ́ lose page mi kankan for now. Ẹ jọ̀ọ́, bó bá yọ gift, ẹ máa bá mi tẹ̀ sí. Àmọ́ tó ń wá, ẹ ṣáà máa bá ń fún ní ètùtù tó ń gbà ní. Bó bá jẹ́ gift ní nǹkan ètùtù ẹ̀, ẹ bá ń fún. Bó sì jẹ́ like ní, God bless you sir, thank you. Bó sì jẹ́ like ní, ẹ bá ń fún kí page wa ṣáà máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé tẹ́lẹ̀ mo máa ń ṣakọ kó tá wá gbé page lọ, màá tún gbé mi ìsìn mi ìtẹ̀ráyè gbogbo yẹn. Ẹ jọ̀ọ́, gbogbo email mi ti kún fún different different page. Mi ní phone number tí mo lè fi open page kankan mọ́. Gbogbo ẹ ti wà occupy. So ẹ jọ̀ọ́, Ògún ló kọ́kọ́ máa ṣiṣẹ́. God bless you, daddy mi Adékúnlé. Boko Haram wá sórí internet. Boko Haram wá gbé AK-47.
Ó wá gbé sí ọ̀nà fún ẹ̀ báyìí, ó dẹ̀ ń yìn, ó dẹ̀ ń fi eyín gba ọta àbọ̀ AK-47, ó dẹ̀ ń dà sílẹ̀. Ẹjọ́, ṣé Kùránì ló ṣiṣẹ́ yẹn? Ṣé tẹ̀síbíù ló ṣiṣẹ́ yẹn? Ṣé Bíbélì ló ṣiṣẹ́ yẹn? Ìbéèrè ni mo bí yín o, because mo mọ̀ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà, wọ́n á ní why tí Lady K máa ń bá wọn promote ìṣẹ̀ṣe. Máa promote ìṣẹ̀ṣe tó rọ́mọ Yorùbá ni mí. Ibi tó gbà kọjú sí èmi ó yàtọ̀ síbi tó gbà kọjú sí ẹ̀yin. Kò sí nǹkan tó lè stop mi kí n má promote any religion, especially when it comes to ìṣẹ̀ṣe. I will promote it because àwa la fìyà jẹra wa ní ilẹ̀ Yorùbá, àwa la fìyà jẹra wa. Ẹ wo orú Wásílà tó lọ wo lóòlù, kò rí olóòlù sójú gangan, because mo gbọ́ lẹ́nu títí ẹ̀ tí màá play ẹ̀, àwọn videos tá máa play máa tó bí mélòó. Wásílà ò rí olóòlù síwájú, but ọkàn tó fi ṣe. Ẹ jọ̀ọ́, wọ́n ní kẹ́ bá wa tap. All the people should tap tap for you o. Ẹ jọ̀ọ́, bá mi tap, ẹ̀yin ti TikTok. Ọkàn tó fi ṣe wípé yes, olóòlù tí wọ́n ń sọ yẹn, tí àwọn àáfàá náà dé ti bọ́ sórí social media yíyá, àáfàá ẹ má bá yà wá YouTube jẹ́. Tó bá sọ wípé ẹni tó ń bá yá àwọn èèyàn jẹ́ lọ sí, tó ń corrupt àwọn èèyàn lọ, tí wọ́n ń ti àwọn èèyàn lọ síbi tí ò yẹ kí wọ́n lọ sí, àwọn àáfàá ni, àwọn àáfàá ni. Ọkàn tí Wásílà gbé síta wípé òun máa lọ fídíò olúùlù, òun máa lọ wo olúùlù, kò rí olóòlù sójú o. Ọ̀rọ̀ Wásílà dàbí ọ̀rọ̀ Mósè ni. Nígbà tí Mósè sọ wípé, "Olúwa ni mo fẹ́ rí ẹsẹ̀, messenger ẹ ni mo jẹ́, ọmọọṣẹ́ ẹ ni mo jẹ́, mo fẹ́ rí ẹ by fire by force, ibikíbi tó bá wà, Olúwa, mo fẹ́ rí ẹ, mo fẹ́ mọ ẹni tó ń jẹ́ Ọlọ́run àwa márìdì." Àkọyìn sí báyìí, òun ni Mósè rí tójú Mósè fi fọ́. Bíbélì gan tún jẹ́ kó yé wa pé kò tún rí àkọyìn sí ẹ̀ gan, ó kọ̀ bí ìgbà téèyàn kọ̀ rí nǹkan fìrí. Òun ni Mósè rí tí Mósè fi fọ́ lójú, tójú òfin ríran mọ́. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí Wásílà, ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí Wásílà. Ọkàn wípé sẹ́ olóòlù yẹn, màá lọ bá wọn wò, màá dẹ̀ ṣe fídíò ẹ̀. Kò rí olóòlù sójú o, àwọn èrò tó tẹ̀lé olóòlù lórí o. Wásílà donísun ẹ̀jẹ̀, ó di onísun ẹ̀jẹ̀ nínú Bíbélì, ó wá di onísun ẹ̀jẹ̀ section títí wa yìí, generation títí wa. Wásílà lónísun ẹ̀jẹ̀. Tí ò bá ń ṣe àánú tí Wásílà rí gbà, tí ò bá ń ṣe àánú àwọn abiyamọ, àti wípé ó tètè voice out pé ẹ wá o, àtijọ́ tóun ti lọ́wọ́ kíní ìdí látijọ́ Thursday, nǹkan báyìí báyìí ṣe òun o. Wásílà donísun ẹ̀jẹ̀, ààrẹ ò balẹ̀ mọ́, kò gbádùn mọ́, ó wá dáyà Ṣàngó tó wá padà lọ fáre fún nídìí olúlu. Ṣé tó bá jẹ́ wípé àwọn àáfàá ti máa ń wàásù fún wọn wípé ẹ fi ti Késárì fún Késárì, tí wọn ò bá ti wá ṣàyọjúràn sídìí Ọlọ́run wa, ẹ má lẹ fẹ́ dèdè Ọlọ́run wọn, ẹ fi wọ́n sílẹ̀ pẹ̀lú Ọlọ́run wọn. Ẹ jọ, ṣé àwọn ọmọlẹ́yìn wọn, ṣé wọ́n máa lọ máa wùwàkiwà? Ṣùgbọ́n fún ìlú òyìnbó pẹ̀lú ilé pákó, ẹ lè má gbọ́ wá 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 wá, ó tún ti ń jóná bì kan nù. Àfi sùúrù kọ́ ló ń ṣàánú ẹ. Ilé owó tó sì fi ra ilé pákó ní Canada, ó kó odidi estate ńlá jọ̀rọ̀jọ̀rọ̀ sílùú mi, ilé block tó gbá sí tó tutù ò ní múyàn. Àfi sùúrù. Ee, kíní tó ti dé wò mí níwò bẹ́ẹ̀ mọ́. Ká ló ti ń ṣe wàásù fáwọn ọmọ wọ̀nyí, àwọn ọmọ wọ̀nyí ò ní lọ ṣe àyọjú wọn. But instead of that, day one tí kábíyèsí Olúbàdàn ti bọ́ síta báyìí ní àwọn àǹfààní ti bẹ̀rẹ̀ sí ní bọ́ síta left right, left right, left right, wípé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Tí olúlu bá fẹ́ jáde, kólúlu lọ jáde nínú gbọ́, kólúlu lọ ṣe kinní kan, àwọn ò gbáyé láàyè. Olúlu ò lè wá sínú ìlú, olúlu ò lè ṣe. Wọ́n ní abánidá kò ní báni débẹ̀. Abánidá kì í ṣe ni mo ti ṣe program, mo ṣe máa ń pariwo mi náà nìyí. TikTok kò dẹ̀ complain, kì í ṣe complain, ariwo mi ló ń sọ. Abánidá kò ní báni débẹ̀. Àwọn àáfàá yìí nísìn, èmi expect wípé kò yẹ kí wọ́n gbà kọ́ mú Wásílà, ọmọ mùsùlùmí òdodo, lọ sídìí olúlu wípé wọ́n lọ fárí fún. Ó yẹ kí gbogbo àwọn àáfàá yẹn jáde kọ́ wá gbé Kùránì kalẹ̀, káwá wògbà tí Kùránì máa ṣiṣẹ́, bóyá jẹ́ yẹn ò ní ya tán, bóyá Wásílà ò ní gbẹ tán. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n ṣe kinní yẹn fún Wásílà, tí wọ́n ṣètùtù fún Wásílà, Wásílà gbádùn o. Tó bá jẹ́ wípé ṣe ni wọ́n ní kọ̀tọ̀ ní ìlànà mùsùlùmí, ṣe mọ̀ pé jẹ̀yẹ ò ní dá? Tó bá tiẹ̀ máa wá dá, kì í ṣe jọ́ yẹn, kì í ṣe jọ́ kejì, kó tó tó ijọ́ tí Kùránì máa bẹ̀rẹ̀ ṣẹ́ wípé kéjẹ̀ kó dá lára Wásílà, ẹ̀jẹ̀ máa ti tán lára Wásílà, Wásílà máa ti gbẹkú. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ohun tó yẹ kí àwọn ọ̀dọ́ ọ̀sìn Ká má fi tẹ̀lé ẹnu àwọn mùsùlùmí nìyẹn. Ẹ má tẹ̀lé ẹnu àwọn pásítọ̀, ẹ má tẹ̀lé ẹnu àwọn oníṣẹ̀ṣe fake, ẹ má tẹ̀lé ẹnu. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Wásíláì. Àwọn àáfàá kan tún bọ́ síta, wọ́n tún sọ kọ́tọ̀kọ̀tọ̀ lọ́rọ̀ wípé ẹrú ni olúùlú jẹ́ ní ilẹ̀ Yorùbá, ẹrú dẹ̀ fẹ́ payé lọ́mọ orí yóò dẹ̀ pé ẹ̀rí Kùránì sọ̀kalẹ̀ kẹ́ fi gbọmọ yín là. Ẹ̀rí pé gbádùn ẹ̀yin afáwọn yìí, ẹ̀ gbádùn. Àwọn ọ̀dọ́ sí, ẹ má jẹ́ kó tì wá pa. Nǹkan tó bá ti pè ní àìwò, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ pẹ̀lú àìwò wọn. Ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ pẹ̀lú kí ni mo pè pẹ̀lú àìkìíwò wọn, kọ́ máa gbé àkìíwò wọn lọ, kọ́ gbẹ̀yìn síwájú kò káyé. Ohun tó bá ti ní kí obìnrin má ṣe, ẹ má jẹ́ ká ṣe. Wọ́n ti bà so many things jẹ́ ní fún wa nílẹ̀ Yorùbá. Kò yẹ kó jẹ́ ọmọ Yorùbá ní Boko Haram máa wọlé, máa kó lẹ́ni eléni báyìí sí. Wọ́n tún ti kó èèyàn mẹ́fà lọ lóńdó tí a sì lè ka nìyẹn. Wọ́n rán ìbọn fún àwọn mẹ́ta lẹ́ni August 3rd yìí ní ilẹ̀ Yorùbá. Ṣé kò sí ìṣẹ̀ṣe ní ìlú Oǹdó ni? Ṣé kò sí ìṣẹ̀ṣe mọ́ ní ilẹ̀ Yorùbá ni? Ohun tó yẹ kí gbogbo wa pawọ́pọ̀ ká ṣe é sìn, ó yẹ kí gbogbo wa padà ká tọ̀ àwọn àgbààgbà ilé wa lọ, pàápàá lọ ní ilẹ̀ Yorùbá, ká tọ̀ àwọn àgbààgbà tí wọ́n sì jòkó ti ìṣẹ̀ṣe. Irú mi sì mi mọ bá ṣe ń ṣe kankan nídìí ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ bá ní kí wá ṣe nǹkan kan nídìí ìṣẹ̀ṣe sí, àfi kí ya fi epo di èṣù, kí ya fi jẹ́ṣu, kí n ṣeṣu, kí wọ́n rọra lọ bu epo di òòṣà, kí wọ́n rọra gbélé lórí, kí mi jẹ́ ń tèmi ń tí mo mọ̀ nìyẹn. But àwọn tí wọ́n ṣì mọ̀ nípa kinní ló yẹ káwọn àgbààgbà wa máa bá wọn tọ̀, kọ́ máa bá wa tọ̀ lọ. Èèyàn kì í ní kíní ọkọ nílé kó fọwọ́ kó imí ní ìkóríta tí Fúlàní ti wọ́n wá lè mọ̀dé ní Nàìjíríà sìn. Ó yẹ kí wọ́n ti lọ bá wa jí gbogbo ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá dìde, kó wá bẹ̀rẹ̀ sí ní fight battle. Battle Boko Haram ti kọjá battle bọ̀n. Àwọn people ti surround wa. Thanks for the gift, God bless you. Àwọn people ti yí wa ká. Àwọn people yóò mú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní ṣeréṣeré. Àwọn people ìfẹ́ gba ìlú ní bó ṣe ń pa Boko Haram ní Boko Haram pọ̀ sí. Ẹ wo gbogbo àdúrà Boko Haram táwọn sójà pa ní bóyá àná ọlọ́pàá wà bí ìjẹta. Èmi ṣẹ̀ṣẹ̀ rí fídíò yẹn lánàá ni. Ẹ wo àdúrà àwọn weapons burúkú tó wà lọ́wọ́ àwọn people tí wọ́n gbà. Lára àwọn weapons tó gbà lọ́wọ́ àwọn Boko Haram, Nàìjíríà sójà ò lè gbé ìbọn ẹyọ kan níbi tí ìbọn yẹn wúwo dé, tí wọ́n ti to ọta ìbọn sínú ẹ̀, kọ́ máa yin ọta yẹn láti àárọ̀ dalẹ́, kò ní tán, wọn kọ́ máa yẹn lọ ni. Ẹ dẹ̀ wá àwọn Nàìjíríà sójà, fídíò wà ń ta, gbogbo wa là ń rí. Tó bá ti lọ sójú ogun Boko Haram títí báyìí, ibẹ̀ lọ sí máa mú walkie talkie tó máa pé operation kìíní kan kìíní kan, bullet is finished, bullet is finished, we need help, we need help, bullet is finished. Ẹ rí kí Boko Haram wà lójú ogun rí kí Boko Haram sọ fún yín pé bullet is finished, we need help? Ṣẹ́rí bẹ́ẹ̀rì ìbéèrè ni. Ẹ fún mi ní fídíò ibi tí Boko Haram ti face Nigerian soldier, tí Boko Haram tí wọ́n sọ, "Wàláyé, bullet is finished, me I need them for bullet here, bring them, bring them, bring them." Ibo lẹ ti rí ẹ̀? Wọ́n sẹ́ máa gbọ́ táwọn Nigerian soldier máa pariwo, ọ̀tá ti tán o, kọ́ bá àwọn kó ọ̀tá wá, kọ́ bá àwọn kó ata wá. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn Boko Haram ní ọ̀tá tí ò lè tán nínú ìbọn, kọ́ máa yìn látàárọ̀ dálẹ́ báyìí. Tó bá yìn títí dọ̀sán, ẹ̀yin tó yìn fún lẹ máa padà sá lọ gbà. Kí ló dé? Kíní yóò stop? Ọ̀tá wọn ò ní tán o. Àwọn weapons yìí làwọn people yìí gbàjọ lọ́wọ́ àwọn Boko Haram tó ṣẹ̀ṣẹ̀ pa. Iye ò tún wá ní kó di lọ́la tẹ́ má tún gbọ́ pé àwọn Boko Haram tún ṣọṣẹ́ níbì kan. Lẹ́ni August 3rd yìí, wọ́n ti ṣe ṣégè 10 fún wọn ní Ondo. Kódà wọ́n gbé gbajúmọ̀ kan nílùú Ondo mọ́ wọn tán lólórin ni, musician ni, àwọn olórin abúlé wọ̀nyẹn. Wọ́n gbé ìkan lọ lẹ́ni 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 báyìí, wọ́n ti kó wọn lọ. Ẹ jọ, níbi tá a bá dé yìí, tí àwọn àgbààgbà fàyè bá kọ̀, tó bá láwọn ò ní gbọ́, àwa ọ̀dọ́ ta mọ̀ wípé yes, a ní ọjọ́ ọ̀la tó dáa, a níbi tó dáa tá a ṣe ń lọ, a dẹ̀ fẹ́ jèrè láyé wa ká tó kú, kí ló dé táwọn ò padà lọ tọ̀ àwọn baba ńlá baba wa lọ nínú ilé pé ẹ wá ohun tẹ fi ń ṣe agbára lórí wípé yọkọ̀ rí fìrí àwọn tó tẹ̀lé olúùlù, ó dẹ̀ du onísun ẹ̀jẹ̀? Ẹ wá ní kò sóògùn lẹ̀ Yorùbá, ní kò ságbára. Àwọn agbára yẹn ló yẹ ká wá ọba wa kó síta. A nídìí help ìjọba mọ́, a fẹ́ fight battle àwọn Boko Haram spiritually. Spiritually, agbára wà ní ilẹ̀ Yorùbá, ògùn wà ní ilẹ̀ Yorùbá, ògùn ajẹ́bíidó tó kàn fáàmù gidi. Kí Bíbélì yìí tó fọhùn ẹ, Kí Kùránì yìí tó dún, ìṣẹ̀ṣe ti ṣe yes lọ, ó ti dára, ló ti ṣiṣẹ́ lọ rẹ́kẹrẹ́kẹ́. Wá ìta máa wá jẹ́ kí àwọn kan máa confuse wa wípé kò sí nǹkan tó ń jẹ́ ògùn, kò sí nǹkan tó ń jẹ́ ṣẹ̀ṣe. Irọ́ ni wọ́n pa, ọmọ àlè ni wọ́n. Ẹ ti mọ̀ wípé àwọn mùsùlùmí tó ń sọ fún yín wípé kò sí nǹkan tó ń jẹ́ ṣẹ̀ṣẹ̀, ẹ ti mọ̀ wípé àwọn gbogbo lórí ọmọ àlè, ọmọ Burkina Faso, ọmọ Niger, ojú gbogbo wa ló ṣe ń bíbá. Wèrè èèyàn nìkan ló máa ní kò shock òun nígbà tálájà Kaula, Alájà Kaula, a whole Islamic preacher tó gbajúgbajà káàkiri àgbáyé, nígbà tó máa jẹ́ kó yé wa wípé ọmọ Yorùbá kọ́ ni generation àwọn, ṣé Niger àbíbo nìyá làwọn ti ṣẹ̀ wá? Ṣé kò shock a lot of people tó gbọ́ interview tálájà Kaula grant? A lot of people ló shock wípé ẹ́ so ọmọ Sudan, yes, àyè ṣé Sudan àbí Mali làlájà Kaula pera wọn. Àwọn ìran wọn rìn ìrìn àjò wá sí ìlú Ìbàdàn ni wọ́n tẹ̀dó síbẹ̀ tó wọ́n fi pera wọn fún yín lọ́mọ Ìbàdàn lẹ́ni. Ṣé irú àwọn yẹn lè máa ní kọ́ nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá? Ṣé irú àwọn yẹn Mali, God bless you, àwọn tó wo interview yẹn nìyẹn, ọmọ Mali làlájà Kaula. Mo dẹ̀ fẹ́ràn ìyá yẹn bí ojú. Ìjọ tí mo gbọ́ báyìí, mo fọwọ́ kan bojú mi nípa ayé mi, tèmi bá mi. Alájà Kaula tí mo nífẹ̀ẹ́, tí mo máa ń respect gan, ọmọ Mali ni. Báwo ni wà Alájà Kaula yẹn náà ṣe ní go against ìṣẹ̀ṣe Mali tó ti wá? Ṣé ṣẹ̀ṣe lọ́ fi dá wọn níbẹ̀? Ṣé ìṣẹ̀ṣe ni wọ́n kọ́kọ́ dá ní òòṣà tó kọ́kọ́ sìn ní olùgbàlà tí wọ́n kọ́kọ́ ní ní Mali? Ṣebí Kùránì ni wọ́n gbé dání níbẹ̀? Nínú sì wà nínú Kùránì wọn òun tó bá ti ṣẹ̀kọ́ pa ẹni, kò sí lọ kábọ̀ bẹ́ẹ̀, kò sí kí ni mo pè, kò sí lọ kábọ̀ níbẹ̀. Now, irú Alájà Kaula yẹn sì wọ́n máa sọ fún yín wípé Aláò nìkan ni, kò sóògùn. Ẹ dẹ̀ believe. Ẹ tún wo Lágbàjì, nígbà táwọn fà Lágbàjì, ẹ bàbá olóṣùkà ńlá, bàbá bàbá yẹn, nígbà táwọn náà máa tún sọ bí táwọn náà ti wá, wípé àwọn bàbá àwọn gangan, tó bá sọ pé generation àwọn, àwọn náà tún dárúkọ country tó ti wá. Àwọn náà dẹ̀ máa sọ fún ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá wípé kò sóògùn, ẹ dẹ̀ máa tẹ̀lé wọn. Ìyẹn náà tún lè wo oṣù ọmọ Yorùbá, ṣùgbọ́n Àgbàjì làwọn tẹ̀dó sí, làwọn fi ń claim ọmọ Lágbàjì lọ́sà sọ gbogbo ẹ̀ bákanbákan. Ṣé kò yà yín lẹ́nu? Ṣé kò shock yín? Ìbéèrè ni o. Ṣé kò shock yín? Ṣé irú gbogbo àwọn aṣiwèrè èèyàn bẹ́ẹ̀ yẹn? Not, I'm not calling Alhaja Kaula aṣiwèrè and I'm not calling Lágbàjì aṣiwèrè o. I'm talking about àwọn tó ń sọ wípé kò sí kinní ni o, not those two people o. Ẹ má ṣì mí gbọ́ o, because wọn ṣẹ̀mí èèyàn mi dẹ̀ ni wọn, I love them. Ṣé irú àwọn ààyè tó wá jẹ́ amukumẹ́kan nínú wọn yẹn, wọ́n wá máa sọ fún èèyàn wípé kò sí nǹkan tó ń jẹ́ Islam, kò sí nǹkan tó ń jẹ́ kinní kan? Ẹ ti mọ̀ wípé ẹ kò sí nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe. Ẹ ti mọ̀ pé atọ́ nípa ni wọ́n. Gbogbo àwọn àáfàá ńláńlá tó máa ń sọ wípé kò sí ìṣẹ̀ṣe, kò sí ògùn, mo expect wípé kò yẹ kó jẹ́ kó mú Wàsílà lọ ságbolé olóòlù pé wọ́n lọ ṣètùtù fún. Ó yẹ kí gbogbo wọn mú wọlé alúwàlì yìí, kí wọ́n jókòó sórí kí lẹ tí pé kí ni wọ́n tó máa ń jókòó sí yẹn, kí ló máa ń pè tó ti yan lọ́fílà, kí ló máa ń pè kí ló máa ń jókòó sí yẹn? Kó wọlé alúwà, kó dẹ̀ jókòó sórí awọ, kó bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà, kó wá mú Wàsílà, kó mú sáàrin, kó wá máa ṣàdúrà fún, kí ìsun ẹ̀jẹ̀ dẹ̀ gbẹ fẹ́ó, kálàáfíà dẹ̀ gbẹ. Ẹ̀yin tún gbé comment yín dé ní ẹ̀wẹ̀ wà pàmí lẹ́gbẹ̀ẹ́ ìfẹ́ pẹ́ lórí program yìí. Kí ìsun ẹ̀jẹ̀ dẹ̀ gbẹ, kó dẹ̀ tán. Ṣùgbọ́n instead of that, gbogbo wọn kárí wọnú ni o. Àwọn dẹ̀ ni wọ́n wàásù tẹ́lẹ̀ wípé ẹ má gbà o, kò sí nǹkan tó jó lólu o. Ẹ jẹ́ kí sáré fún wa ní fídíò àáfà kan. Ṣẹlẹ̀ yìí tẹ̀ ń bú mi lórí TikTok, mo rí comment yìí o. Nǹkan tí ò ní jẹ́ kí n dá yín lóhùn ni pé òkú ayé ni yín, òkú ayé ni yín. Tí ẹ bá kí n ṣe òkú, ẹ gbé face yín jáde, wọ́n nà wọ́n kẹ́ wá bú mi. Page yín, ẹ má private ẹ. Ìwọ tó kọ́kọ́ bú mi níbẹ̀ yẹn, ayé ní olórí burúkú ní, ayé ẹ ti bàjẹ́. Ó gbọ́, ayé ẹ ti bàjẹ́, ní ìbànújẹ́ ọkàn ló wà. O ò lè rí mi kínú ẹ dùn, inú ẹ máa bàjẹ́ ni. Nígbà tí mo ti gba ayọ̀ lọ́wọ́ ẹ, mo gba ògo lọ́wọ́ ẹ, mo gba ìdùnnú lọ́wọ́ ẹ, báwo ló ṣe wá fẹ́rẹ́ ẹni tó ba tiẹ̀ jẹ́ tínú ẹ fẹ́ dùn sí? Inú ẹ ò lè dùn sí, máa já pogo ni. That is why tó fi ń bú mi. Ṣọlá ìkèsì tí mo fún ẹ, àbí ṣé mo parọ́ ni? Mo ti gba ayọ̀ lọ́wọ́ ẹ̀, mo gbògo lọ́wọ́ ẹ̀, mo gbàdùnnú lọ́wọ́ ẹ̀.
Mo gba ìfẹ́ ayé ẹ̀, ìbànújẹ́ ló kù nínú ayé ẹ̀. Báwo ni wéèyàn bẹ́ẹ̀ yóò ṣe ní bú mi? Ó máa bú mi, ó máa bú mi, kò sọ́gbọ́n. Ẹni tá a bá nà lára máa ta. Mo ti nà án, mo nà tí ẹ̀ bàjẹ́, kò lógo mọ́ nínú ayé, kò lógo, kò láyọ̀, kò ní dùnnú, inú ìbànújẹ́ ọkàn ló wà. Gbogbo ohun tó yẹ kó máa jẹ́ dùnnú fún ló jẹ́ dùnnú fún èmi ni mo fi ń ṣaragígí nílùú Canada. Báwo wá ni ò ṣe ní máa bú mi tó bá ti rí mi lórí ètò? Ó máa bú mi pé ẹ wọ ẹni tó gba ògo òun, á máa sunkún ni. So that is why tó fi comment tó ń bú mi. So àwọn set of people tẹ́yìn tó bú mi bẹ̀ yẹn, yín èèyàn, àwọn tí mo gba ayọ̀ wọn ni o. Mi ìjiyàn, all deserve àti bú mi because mo ti gba ògo ayé wọn lò, mo gba ìdùnnú ayé wọn lò, mo sọ wọ́n sí kòròfo. So ìbànújẹ́ gorí ẹ̀mí wọn, wọn láyọ̀ mọ́. That is why tó fi ń bú mi. Ẹ wá bá mi gbọ́ fídíò yìí, ẹ wá gbọ́n tá à ń fa ìsọ̀.
If this
Olóòlù ẹ̀yin, Olóòlù ẹ̀yin Ìbàdàn, ẹ lọ kàkan Olóòlù, ẹrú ni Olóòlù, ẹrú wọn kó lẹ́rú Ìbàdàn.
Ṣé ń gbọ́?
Èyí tó máa Ìbàdàn.
Àáfà kan ló sọ yẹn o. Fídíò ni mo play fún yín o, fídíò ni mo play fún yín o. Àáfà kan ló sọ bẹ́ẹ̀ yẹn. Ẹ gbọ́, àáfà kan ló sọ̀rọ̀ yẹn. Ẹ̀yin set mi, àjọ jẹ́ youth, mo ń bẹ̀ yẹn, ẹ má listen sáwọn àáfà yìí, ẹ má listen sáwọn pásítọ̀ gan. Bí mo ṣe wà, mi ò ń ṣe oníṣẹ̀ṣe o, mi ò ń ṣe oníṣẹ̀ṣe. Ìgbàgbọ́ mi nínú Jésù Kristi ni pẹ̀lú Bíbélì mi, ṣùgbọ́n mo tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì mi pé ẹ fi ti Késárì fún Késárì. Oníṣẹ̀ṣe ò lè sọ pé òun fẹ́ ṣe anything sí kí n sọ wípé mo fẹ́ lọ ṣàyànjú wọn. Ọlọ́run gan máa lóun ò mọ ẹ̀mí rí ni tí n bá dánwó ẹ̀ wò, because kò rán mi iṣẹ́ kí n má fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Àwọn tí so called àáfà ṣe pé wèrè yẹn ò lè comment, kò lè bú mi mọ́ nígbà tí mo ti sọ ohun tó ṣẹlẹ̀ tó fi ń bú mi. Mo gbọ́kọ lọ́wọ́ ẹ̀, mo gbọ́mọ lọ́wọ́ ẹ̀, mo gba gbogbo ògo ayé ẹ̀, gbogbo ìdùnnú ayé ẹ̀, mo wá sọ di kòròfo ṣáná. Kò lè bú mi mọ́, ó ti sá lọ. Èmi ò ní ẹ má wá, ẹ má bọ̀. Ẹ mọ̀ pọ́nmọ Ìbàdàn pọ́nbélé ni mí. Mi ní cupboard aṣọ, mo ní cupboard ọ̀rọ̀. Ẹ̀yin wèrè. Àáfà ló ń sọ eléyìí tẹ́ ẹ̀ ń gbọ́ yìí o. Ẹ̀yin èèyàn, àáfà ló sọ eléyìí wípé ẹrú ni Olóòlù, ṣùgbọ́n gbà tí àáfà yẹn wá jẹ́wọ́ ọmọ kan fún Wàsílà, àárá àáfà kankan. Lady K, má rẹ́rìn. Àárí àáfà kankan o. Nígbà tí Wàsílà di onísun ẹ̀jẹ̀, àárí àáfà kankan o. Ẹ lọ, ẹrú ni Olóòlù. Kí wá lóde tẹ́rú wá sọ ẹ̀yin tẹpẹ́rẹ́ ayé lọ́mọ kan? Because màá ṣì play video Wàsílà náà, ó lọ́mọ bíbí ìlú Ìbàdàn lòun. So ẹ̀ ń jẹ́ kó yé wá sí pé ọmọ kọ́ ni Wàsílà, ṣùgbọ́n Wàsílà, ẹni tẹ́ pé lọ́mọ àlè, ó jẹ Wàsílà níyà, kò kàn jẹun ara ẹ̀ ni. Ẹ bá mi sọ fún àwọn àáfà tí wọ́n jáde fún Olúùlù wípé tó bá ti bí yàrá ìyá bàbá ńlá wọn re, tó bá ti mọ̀ wípé ẹrú òun lolóòlù, tó ti mọ̀ wípé Olóòlù kò lóògùn, kò ní nǹkan kan, kí wọ́n lọ ní ọdún mi tó bá tún ti fẹ́ ṣe, kọ́ tìyàwó wọn síwájú, kọ́ má ti àwọn ọmọ ọlọ́mọ mọ́, kọ́ má ti àwọn ọmọ ọlọ́mọ mọ́. Ìyàwó wọn ni kọ́ tì síbẹ̀. Kẹ́ máa wọ àwọn alákòóbá. Ṣólùlù dẹnu ọ̀nà yàrá yín ni? Ẹ̀ẹ̀mélòó ni wọ́n gbé Olúùlù jáde lọ́dún? Hi, mama.
This one is
Okay, the cap is cap o. Ṣé cap gan ni ṣá àbí turban? I'm coming, mama. Ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ n ṣọ́ra ajé. Okay, this one is turban.
Oh, wow.
So I have different different colors.
Ah, This one?
Yes. Yeah.
Okay. Ah. Okay.
Finish.
Me, I'm black. This one, black.
Black. Okay, let me check for you. Maybe I have the black. Actually, I used to have the black, but I don't know. Maybe it's still available.
Okay. Hey, Mama, I'm on live program. People will be seeing you on Facebook. They will see your face.
No.
This is the black. Let me check. Maybe I still have more. Yes. This is another one. Ẹ jọ̀ọ́, má bínú torí Ọlọ́run. Ẹ jẹ́ ṣọ́ra ajé.
Me, I'm like this one, this one, this one, this one. No, no. This one.
Okay, you don't want this. Like that one.
No.
I think it's the same thing.
This one, but this.
You want something like this? Ẹ má bínú o, gbogbo ilé ẹgbẹ́ jẹ́ ṣọ́ra ajé. You can fold it.
This one.
Yes. Àfẹ̀yìn náà ni. Ẹlẹ́rìí bíi tèmi ló bá mi lálejò. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Á ṣọ́ra ajé.
No mirror.
Mirror is there.
The face.
Yeah, don't worry, I will off the camera. Let me off my camera. Oh yeah, go. Ẹ má bínú. Ẹ jẹ́ á ṣọ́ra ajé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Here. We fold this inside. We fold it inside or you cut it. It's very fine.
This one is cut.
Yes, you can cut it or fold it inside. Remove it. Let me show you. For example, all my own wig, I used to fold it inside like this. I didn't cut my wig. Just fold it inside. Ẹ jọ̀ọ́, má bínú o, gbogbo ẹ̀yin màmá bàbá mi. Yes, oya, look at it now.
Oh, okay.
It's very fine.
How much?
That one is $70.
Ah, Mama. Why is $70? Ah, no.
The other one is 50. Very fine. Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin màmá bàbá mi, ojú òní tí yẹn ní wọ́wọ́ tì. Ẹ jẹ́ ń ṣọ́rọ̀ ajé. Ẹ ṣé gan ni jàre, mo dúpẹ́ bẹ́ ṣe lẹ́ẹ̀bínú yẹn. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Sùúrù ló gbà. Wọ́n yìí ṣe kánjúkánjú ìlú yìí. Ẹ bá mi tap, ẹ bá mi tap, ẹ bá mi share. Ẹ èmi gangan lè bú dọ́là. Àṣé pé mo sọra báyìí, èmi tí mo tún ẹ mi sọra o. TikTok ni bó ṣe máa ń ṣe mí nìyẹn, because mi lè máa lóògùn tí máa fi slim. TikTok ni tí bá ti lè ṣe program báyìí, màá wá dàbí àpò ẹ̀wà, màá wá jókòó bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. So mi ò sọ́ra o, sọ́ra kẹ̀ kí ni mo fẹ́ fi sí sọ́ra ṣe for where? Mama, are you okay? I want to ah, ìyá yìí ń lọ bọ̀rọ̀ tó bá ti wá rajà. I want to continue my program.
Right there.
Okay, no problem.
Let me continue my program. See you on Friday.
Okay. Okay.
You need bag?
Ah, it's okay.
You have bag. Okay. Thank you. Ẹ o.
Yeah, this bag, this one.
Ajébúgbàjẹ. Yes, you can trim it. It's because I'm busy now. I will have helped you. I'm busy now.
No?
I can't do it for you now. Go and do it at home.
Ah, it's okay.
Do it at home. Mo busy by me. Ilé máa ṣẹ̀ṣẹ̀ máa gé next week. Eh, eh.
Okay, Mama.
Okay, ma. Thank you.
Thank you.
So, ìdá ń sọ lọ. Àwọn àáfà yìí, wọn help Wàsílà o. Nígbà tẹ́ni pé ẹrú òun lolúùlù tó lùlù wá mú ọmọ ọkọ tó wá bẹ̀rẹ̀ sí ní yọ straw. Ṣé straw gan lolúùlù yọ ti ẹ̀jẹ̀ ṣá, àbí pipe, àbí hose tó máa fi ń fa omi láti inú táǹkì yẹn? Ó wá bẹ̀rẹ̀ sí ní fífa ẹ̀jẹ̀ rẹ̀ Wàsílà. Kò tí ì mú ẹ̀jẹ̀ Wàsílà 48 hours, Wàsílà tí ń wò báyìí. Mo lọ wo lùlù, mo lọ wo lùlù. Àwọn àáfà yóò dìde kó sọ pé wá ó tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ tó rẹ́rú ní ẹ ò kẹ́ máa wọ àwọn alákòóbá bí wọ́n ṣe máa ń kó bá a lot of people nìyẹn ní ilẹ̀ Yorùbá. Tí ok mama, thank you ma. Tá a bá mọ rírì agbára tí Elédùmarè fún wa nílẹ̀ Yorùbá ni, ṣé mọ̀ pé kò ní dà báyìí fún wa? Ṣé mọ̀ wípé ìyà ò ní máa jẹ wá? Ṣé mọ̀ pé àwọn àáfà ìgàn pàápàá gan, wọ́n á ní rest of mind, wọ́n á sin Ọlọ́run wọn, ayé ò ní tàpá sí Ọlọ́run wọn wípé orúkọ Allah òun ni àwọn Boko Haram fi ń pa àwọn èèyàn? Ṣé mọ̀ pé kò ní máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Nàìjíríà? Because ẹ lọ wo today, tí Boko Haram bá fẹ́ pa anybody, wọ́n á ṣe Allah Akbar. Anything tí Boko Haram bá fẹ́ ṣiṣẹ́ ibi, wọ́n fẹ́ kidnap ni wọ́n fẹ́ ṣe ni, wọ́n máa pe Allahu Akbar. Bí Boko Haram ṣe lọ kidnap àwọn èèyàn lẹ́nu yẹn, tó bá kó wọn dénú gbó ní àárín kan, tí àsìkò ìrun bá tó, bóyá mọ́gírì lọ́ máa ń kí lọ́sàn-án yẹn, bóyá ìṣáì níbí nǹkan ni, tí àsìkò yẹn irun yẹn bá tó, àwọn Boko Haram máa lọ kí irun yẹn o. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ èèyàn? Wọ́n máa lọ kí irun yẹn, wọ́n á lọ kí irun yẹn. Ìjẹ́ tó bá jẹ́ wípé ohun tó yẹ ká máa ṣe ní ilẹ̀ Yorùbá a bá ń ṣe, ṣé ẹ̀sìn mùsùlùmí gan ṣó máa dún tó máa máa tàpá sí, tó máa máa sọ̀rọ̀ òdì sí? Tó bá jẹ́ pé àwọn tí wọ́n sọ pé àwọn wà ní ìcháàjì ẹ̀sìn mùsùlùmí ní ìlú Nàìjíríà, wọ́n ṣe kí ni? Wọ́n ṣe wí agbẹjẹmọ́wọ́, wọ́n ṣe jẹ́jẹ́, wọ́n sọ ẹ̀sìn mùsùlùmí kó sọ di ẹ̀sìn ìbànújẹ́, ṣé ó máa di ohun táwọn máa sọ wípé àwọn mùsùlùmí ló ń pa àwọn èèyàn ní Nàìjíríà? Ẹ mà tìgbà tá a ti ń pariwo orúkọ Jésù ní Nàìjíríà, ṣé orúkọ Jésù ṣó gbé wa? Orúkọ ànábì, wà lọ mọ̀lúdù, wà lọ tàgírì, wà lọ mọ̀ṣúdì, wà lọ gbogbo ẹ̀ ṣúdì ṣúdì ṣúdì, wà lọ àìsùn ìjọ ṣiṣẹ́. Tó bá sì sọ wípé ara ohun tó ṣì protect wa ní ilẹ̀ Yorùbá lénìí, òun ni wípé àwọn baba ńlá wa, wọn ò gbàgbé kíní ìtọ́, wọ́n sì ń ṣe díẹ̀díẹ̀. Irú ẹ̀ lọ́dún olúùlù tó ṣe, ọdún olúùlù tó ṣe, wọn ò ṣe fún lù. Mo ti understand nǹkan tí TikTok mi ń gbé wá. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nípa TikTok, tẹ́ ló ń confuse mi, mo ti understand. Iye èrò tó bá ti wò mí, òun ló sọ fún mi kó di èèyàn báyìí, ó di èèyàn báyìí, views. So ẹ̀yin tẹ́ ẹ̀ sọ wípé torí mò ń sọ̀rọ̀ ló sọ fún mi, no, views ló ń kà fún mi kó di èèyàn báyìí, ó di èèyàn báyìí. Á dá fún yín jàre màámi tẹ́ ní bẹ́ẹ̀ ni. Now ẹ jẹ́ ká continue láti máa gbọ́ àfa ìlọ. Ọdún olúùlù tí wọ́n ṣe yìí, wọ́n fi súre fún ìlú ni, wọ́n fi ṣépè fún ìlú. Tí ẹ bá dẹ̀ lọ wò dáadáa, ọdún olúùlù tó ṣe yìí, ṣẹ́rí ẹ, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó yẹ kó tún ṣí àwọn ọmọ Yorùbá níyè pé ẹ ní sùúrù.
Ẹ̀yin Ìbàdàn, ẹ lọ kàtó olóòlù.
Ó yẹ kó jẹ́ nǹkan tó tún máa ṣí àwọn ọmọ Yorùbá níyè wípé ah, agbára ń bẹ nílẹ̀ Yorùbá tòótọ́. Èèyàn ò rí olúùlù sójú, àwọn ọmọlẹ́yìn olúùlù lórí, ó dẹ̀ di onísun ẹ̀jẹ̀ straight away, láì ṣe pé ó fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù àbí kan ìṣẹ́tí aṣọ lùlù, ó di onísun ẹ̀jẹ̀. Ibi tó yẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá ká ti máa sọ pé ah, agbára wà ní ilẹ̀ Yorùbá. Gbogbo agbára táwọn èèyàn rò bí yóò ti kú kọ́ ya lọ jí dìde. Àwọn eléyìí nìkan gan ti tó láti lọ jagun fún wa, láì lo sójà kankan, láì lo AK-47 àbí lo AK-400. Àwọn nǹkan wọ̀nyí ti tó láti kó ikú àti àrùn kúrò ní ilẹ̀ Yorùbá. Àwọn àáfàá iná lọ kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá gbogbo àwọn òòṣà ilẹ̀ Yorùbá, tó fi di wípé wọn ò kí ń ṣe ohun tó yẹ kó ṣe fún wa nílẹ̀ Yorùbá. Ẹ wo gbogbo ọdún tó ń ṣe nílé Ifẹ̀, kò sí ojúmọ́ kan kí wọ́n má ṣe ètùtù nílé Ifẹ̀. Ètùtù tó ń ṣe nílé Ifẹ̀, kí ló dá lé lórí? Nítorí ilẹ̀ Yorùbá ni, kí ilẹ̀ Yorùbá lè gba àlàáfíà, kí ìlú lè tùbà, kí ìlú lè tùṣẹ, kéku ké bí eku, kéyẹ ké bí ẹyẹ. Ìdí tó ṣe ń ṣe gbogbo àwọn ètùtù yẹn nìyẹn o.
Bákan náà, tẹ́ bá dọ́dọ̀ bàbá wa Láàfin Ọ̀yọ́, ó dá mi lójú wípé bàbá náà máa ní àwọn ètùtù tó máa máa ṣe. Ètùtù títí wọn ò kàn ń ṣe ètùtù aláṣẹ hàn ni, gẹ́gẹ́ bí àwọn alálẹ̀ ṣe ṣe kíni bó ṣe fi àṣẹ tìyẹn lélẹ̀. Ká ní ètùtù aláṣẹ hàn tó máa ṣe tí gbogbo ayé máa rí, tí alálẹ̀ yóò dá fún wọn ní Ọ̀yọ́ ni wọ́n á máa ṣe náà, á máa rí gbogbo ẹ̀, á máa rí wọ̀nba tó bá yẹ ká rí. Bó ṣe jẹ́ pé à ń rí àwọn díẹ̀ díẹ̀ tí wọ́n ṣe nílé Ifẹ̀, à ń rí online. Kí àáfàá kó wá máa sọ fún yín, ẹ̀yin ọmọ mùsùlùmí òdodo, ẹ lọ sọ fún àwọn àáfàá wọ̀nyí pé orí wọn ti yí. Ó yẹ kẹ́ lọ sọ fún wọn pé orí wọn ti yí, because case Wàsíláì, case study tó lágbára ni láàrin àwọn mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe. Case tó ní agbára ni láàrin mùsùlùmí àtọ́níṣẹ̀ṣe. Ó yẹ kí gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé àwọn àáfàá kẹ́ fi case Wàsíláì, kẹ́ fi pe àwọn àáfàá yìí, kẹ́ fi pè wọ́n lẹ́jọ́ wípé wáì tí wọn ò wo Wàsílà sàn, tó wá jẹ́ kó padà máa fi odidi ẹran wẹ̀ fún Wàsílà. Ẹ̀jẹ̀ odidi ẹran báyìí ni wọ́n rọ́ lé Wàsílà lórí. Wàsílà ti da afáríkolodo. Kí àáfàá kan dẹ̀ máa sọ fún yín wípé ẹ olúùlù ẹrú ni. Ẹ jẹ́ àtúbọ̀ gbá àáfàá ìdí ẹ̀ sí. Èyí tó wá jẹ́ ẹrú nínú àáfàá àti olúùlù, ẹ̀yin tẹ́ bá mọ̀ nínú àáfàá tó ń sọ̀rọ̀ yìí àti olúùlù, èyí tó bá jẹ́ ẹrú tòótọ́ nínú wọn, ẹ bá ń kọ sí comment section. Wá sẹni tó jẹ́ ẹrú lọ́dọ̀ ti tèmi, àáfàá yẹn lẹ́rú. Olúùlù gangan òun lolúùlù tó ní ìlú, tó nílẹ̀ Ìbàdàn, tó nílẹ̀ Yorùbá. Olúùlù lọmọ kan. Mo mọ̀ pé èyí pa sọ pé bíyà torí Lady K jẹ́ ọmọ Ìbàdàn ló ṣe support. No, anywhere tó bá ti gbé ìṣẹ̀ṣe jáde nílẹ̀ Yorùbá, I will give them my full support. Ẹ̀yẹ́ máa
Èyí tó máa Ìbàdàn, kí ló ń pè lólóòlù? Ìtẹ́ pè ní olóòlù, ìparun ní jẹ́ bẹ́ẹ̀. Màá bí sọ̀rọ̀ fún yìí. Oǹdó, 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 Oǹdó.
Mo ti ní mi ò fẹ́ máa ṣe pé mọ̀, ṣùgbọ́n orí àwọn àǹfààní ti burú last last. Ẹ̀yẹ yọ̀ ẹ̀ tí bá parọ́, ẹjọ́ ẹ já mi. Ṣé àwọn àǹfààní yóò burú last last? Àáfà tó ń sọ̀rọ̀ yìí, orí ẹ̀ ti burú, ojú ẹ̀ lẹ́wọ̀ yìí. Láti máa sọ fún yín wípé ìparun lolúlù, ìparun fáwọn aláìgbọràn bí irú tí Wásílà ṣe, ṣùgbọ́n Wásílà ràánú gbà, kò parun. Ìparun fúnra ẹ̀yà àáfà òmùgọ̀ báyìí. Ẹ kó àwọn ẹlẹ́yà yín síta kọ́ lọ wo lúlù. Ìgbà yẹn la máa mọ́mọ́ kọ́, la máa mọ́mọ́ àlè. Gbogbo ìtẹ̀kọ̀ ń jami ẹnu, tẹ̀kọ̀ ń sọ kótókótó ọ̀rọ̀ lórí social media yìí, ọ̀lẹ nìyí. Tẹ bá mọ̀ pé tó gbagbá sùn lọ́yẹ́, you don't see him. Tí ẹ̀yin tẹ wà lórí TikTok bá fẹ́ wọ àáfà yẹn, àfi kí n gbé olúùlù kúrò lẹ́yìn mi. Òun ni.
Ẹ bá ń bẹ̀ bẹ́ẹ̀, ibẹ̀ ni olóòlù ń bẹ.
Ṣé ń gbọ́?
Wọn kò lẹ́rú wá sí ìlú Ìbàdàn ni. Ẹrú, ipò ẹrú ni olóòlù wà tó fi dé Ìbàdàn, kó tó di pé òde ajé ni ló wá kalẹ̀ sí.
Ṣé ti rí báyìí?
Táwọn òde ajé wá gbàkan nílẹ̀ Ìbàdàn. Nígbà táwọn náà sì ní ìkẹtẹ fi tẹ̀sí wọn tẹ́lẹ̀ náà sọ bẹ́ẹ̀ ní tí wọ́n fi máa tẹ̀sí àwọn pẹ̀lú pé ká máa gbé olóòlù. Tẹ́ bá lọ kàtà eégún náà, eégún náà èyí ṣe lẹ Yorùbá ní oríkì eégún, ẹ lọ yẹ̀wò bẹ́ẹ̀. Eégún náà máa jà àwọn náà lórí àwọn bí àwọn tápá.
Ṣé ti rí pé Ṣé ti rí wípé ẹ̀sìn Islam, problem ní nílẹ̀ Yorùbá? Ṣé ti rí wípé ẹ̀sìn Islam, àdánwò ló jẹ́ nílẹ̀ Yorùbá? Ṣé ti rí wípé ẹ̀sìn Islam, ẹ̀sìn àgbákò ni? Because tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, kí àáfàá kan dẹ̀ bọ́ síta kó dẹ̀ máa sọ eléyìí wípé olúùlù ẹrú ni, wọn kò lẹ́rú wá sílẹ̀ Yorùbá ni. Àáfà, èyí tẹ́ bá mọ àáfà, ẹ bá mi share program mi sí. So tíra tó bá fẹ́ sà, kí lẹ tún ti máa ń pè é, àwọn nǹkan tó máa ń kà yẹn, tó bá fẹ́ kà, tó bá fẹ́ fi ránṣẹ́ sí mi, mo wà á lé nípa ìfẹ́ olùgbàlà, kì yóò sí nǹkan kan. Ẹ bá mi send program mi sí àáfà yẹn. Yìí tẹ́ bá mọ àáfà yẹn, ẹni mo sọ fún wípé ọlọ́pọlọ eku ni, ìparun àti wàhálà ló sì jẹ́ ní ilẹ̀ Yorùbá. Olúùlù òde ẹnu ọ̀nà yín o. Ẹ ń ṣe tajud, ẹ ń ṣe molud, olúùlù ní ẹ má ṣọdún yín. Just 24 hours kẹyàn dẹ fún olúùlù, ẹ bọ́ síta, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ó yẹ kí ojú máa ti gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ wà nínú Nàìjíríà, àti Yorùbá mùsùlùmí o, àti Haúsá mùsùlùmí, àti Fúlàní mùsùlùmí, àti Yíbò mùsùlùmí, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ jẹ́ ọmọ Nàìjíríà, ó yẹ kẹ́ máa dáwọ́ bojú, kẹ́ máa ṣe kíni, kẹ́ máa tijú, because orúkọ tẹ ní, orúkọ ìyè ni, orúkọ ìgbàlà ni. Òun ló fi pa thousands of people nílùú Nàìjíríà, òun ló fi kidnap ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, òun ló fi disvirgin àwọn innocent children nílùú Nàìjíríà.
Ó ti di ẹ̀mélòó tẹ́ ti gbọ́ wípé òòṣà wọnú ilé lọ kóyàwó níyàwó àbí lọ kó ọmọ lọ́mọ? Ó ti di ẹ̀mélòó tẹ́ gbọ́ wípé àwọn pásítọ̀ kidnap àwọn ìyàwó níyàwó, kidnap ọmọ lọ́mọ? Ó yẹ kójú máa ti ẹ̀yin mùsùlùmí yẹn. Kò yẹ kí tiẹ̀ máa bá wọn fa wàhálà kankan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Tí ẹ̀yin mùsùlùmí bá ń bára yín jà, fine, kò sí ṣòro bẹ́ẹ̀. But wípé ẹ wá ń sọ wípé ẹ̀sìn kan o kò dá o, kò dá o, kò tó sí àwọn mùsùlùmí Nàìjíríà lẹ́nu. Ẹlẹ́rú lolúlù, olúlu fi àjùlọ wọn bàbá ńlá kú bàbá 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 yín. Ara àjùlọ tó fi wọn bàbá ńlá bàbá yín, tó fi wọn àwọn àáfàá yín àgbààgbà tó ti gbé Kùránì kẹ́yìn ṣàgíní ṣàgọ̀ yìí kẹ́ tó dáyé wọn máa gbé Kùránì. Òun ni tó ṣe fún Wàsílà, òun ni tó ṣe fún Wàsílà. And I'm very sure pé ìbí inú yín tún ṣì máa tẹ́rí sí i. No going back nìyẹn máa wá jẹ́, ẹ̀mí ìyẹn á lọ sí i. Kí ni problem ẹ̀yin mùsùlùmí Nàìjíríà? Nàìjíríà wà nínú ìgbèkùn, wàhálà ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Àgógún Boko Haram ṣẹ́ ẹ̀ sọ Kùránì yín kalẹ̀. Kùránì ló fi ń pa àwọn èèyàn, Kùránì ló fi ń kidnap. Ẹ fi Kùránì yín gbàlà, ẹ fi stop àti máa kidnap àwọn èèyàn. Ẹ dẹ̀ tún máa condemn ṣẹṣẹ. Ṣé wọ́n fi ṣe yín ní ẹ̀yin mùsùlùmí? Ṣé wọ́n fi ṣe yín ní? Kí ni ìṣòro ayé yín? Kí làdánwò ayé yín? Irú wàhálà wo lẹ kò sí? Ṣé wọ́n ṣépè fún yín ni? Ṣé wọ́n ṣépè fún ẹ̀yin mùsùlùmí yẹn ni? Wọ́n máa ní kó má jẹ̀jẹ̀ sí, kó má jẹ̀jẹ̀ sí. Ẹ̀yin ẹranko àáfà yóò dé stop ẹ̀. Simple, wọn lọ fẹ́ ṣọdún olúlu. Ẹ bọ́ síta, bẹ̀rẹ̀ sí ní pariwo. At the end of the day, ẹ máa wo títóbi Ọlọ́run ọba Elédùmarè tó dá gbogbo wa sínú Nàìjíríà yẹn. Ṣé mo pàjù lọ lọ́lọ́run fi hàn yẹn? Mo wo interview Wàsílà kan lẹ́nìí tí mo fi lè fi gbogbo ẹnu sọ fún yín wípé Wàsílà ò kú. Wọ́n ti interview ẹ̀ lẹ́nìí. Wàsílà ní kó ló má jẹ́ kéèyàn rí ìjì ayé. Ó ní because ìjọ tí kinní yẹn ṣẹlẹ̀, òun lọ sí ṣọ́ọ̀bù òun, òun ò ṣí ṣọ́ọ̀bù. Ẹ mọ̀ wípé àjùlọ lọ́lọ́run fi wọ̀ ẹ̀yìn àáfà tẹ́ máa sọ pé kò sóògùn yẹn. How I wish kó jẹ́ ọmọ àáfà ńlá kan ní irú nǹkan tó ṣẹlẹ̀ sí lady ìṣẹ̀lẹ̀ sí, kó jẹ́ pé òun lọ́lọ́run fi ṣe ẹ pàṣọ fi nù ẹ̀yìn àáfà yẹn, bóyá orí yóò bá tiẹ̀ wá lọ pé. Ọmọbìnrin yẹn sọ̀rọ̀ láàárọ̀ yìí, ó lóun ò kú. Ẹ̀yin tí TikTok, ojú ò mà ní tì yìí o, ẹ bá ń da like bó ó ní àfẹ́rífáì o. Mo ti mọ̀ pé language tí mo lò lẹ́ẹ̀kan yẹn, a máa fẹ́ ní issue pẹ̀lú ẹ̀ nípa wọ́n gbà balẹ̀ àwọn ọmọbìnrin tí mo sọ yẹn. Mo ti mọ̀, mo sọ tó báyìí lẹ́mí ẹ sọ fún mi pé ah, Obama ti lo English, Obama ti sọ Yorùbá o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love bò, ẹ bá dáàbò. Ọmọ Wàsílà yẹn ni pé kó ló má jẹ́ kéèyàn rí ìbànújẹ́, ìdààmú ayé ni ọmọ yẹn ń ké ni. Interview tó ṣe láàárọ̀ yìí, Wàsílà ò kú, Wàsílà wà láyé, kò dẹ̀ ní kú. Á dàgbà dògbò, kò ní rí ìpọ́njú, kò ní rí dààmú. Àmọ́ bá bá padà wá dífá fún wípé àfi kó dì yóò ṣà déédéé ara ẹ̀ ní. Ìyẹn tẹ̀lé bí fẹ́ kó padà ṣẹlẹ̀ sí, kó padà sọ pé kó dìyà òòṣà, kó lọ rárí Ṣàngó àbí orí Ọbàtálá àbí nǹkan kó padà ra fún pé bẹ́ẹ̀ ló ṣe lè gbadà gbádùn ayé ẹ̀ lọ́jọ́ ogbó. Inú mi á dùn sí yẹn, màá bọ́ ta wá promote ẹ̀, màá tún wá fi create awareness. Lady yẹn ní òun ògódòlù sójú. Ó ní kó lọ má jẹ́ kí yọ̀rá kó bá dábàá ni. Ó lóun tẹ̀ sọ pé kó báyìí ló ṣẹlẹ̀. Ó lóun kọ́ mọ̀ pé òun dé ṣọ́ọ̀bù ọjọ́ yẹn, òun ò ṣí ṣọ́ọ̀bù. Ó wá lọ sọ́dọ̀ neighbor, ó wá lọ dúró sórí ilé neighbor. Ibẹ̀ ló ti ṣe fídíò. Àwọn tó tẹ̀lé olóòlù ló ṣe fídíò wọn. Láfẹ́fẹ́ olúùlù kọlù, ó ṣe fídíò àwọn tó tẹ̀lé olúùlù ló post, ló donísun ẹ̀jẹ̀. Ẹ̀yin àáfà yóò dẹ̀ lè tètè rán ọ̀tún kẹgbẹ́ ránṣẹ́ sí, àfìgbà tó fi ẹ̀jẹ̀ ẹran wẹ̀ ẹ̀dẹ̀ tún sì ń bọ́ tẹ tún sì ń sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ìwọ tó bá jẹ́ mùsùlùmí tó mọ̀ pé ọmọ kan Yorùbá ní ẹ́, àáfà ẹ lọ yẹ̀ wò kó má jẹ́ pàtí Mali ló ti wá o. Àáfà ẹ lọ yẹ̀ wò kó má jẹ́ pàtí Niger ló ti wá o. Àáfà ẹ lọ yẹ̀ wò kó má jẹ́ àti Burkina Faso ló ti wá o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, because àwọn àáfà Nàìjíríà sì wọn ò pé o, àbọ̀ Nàìjà ni wọ́n o. Ẹ jẹ́ àmọ́ gbádùn àáfà yìí lọ, ó yá.
Bí Benin Republic. Àwọn oníwọ̀n jà, àwọn oníwọ̀n jíga wa, àwọn oníbàárà jagun ìlú sani ọjà dé Ìbàdàn.
Ọlọ́lùlù ọlọ́mọ bẹ̀rẹ̀ rí, àwọn àáfà yóò gbádùn. Ẹ̀kalẹ̀ ẹ̀kalẹ̀. Wọ́n lọ́mọ Benin Republic lolúlù, wọ́n láti bẹ̀ ló ti wá. Wọ́n láti Benin Republic lolúlù ti wá. Àwọn àáfà yóò gbádùn pa.
Àtàwọn tí wọ́n kéde rẹ̀, àtàwọn tí wọ́n jẹ́ lágbàlagbà lónílé lólóyè nílẹ̀ Ìbàdàn tí wọ́n kéde olóòlù ní 24th century yìí, ní 24th century yìí, Wọn ọ̀dà kẹ̀kẹ́ mọ̀ ni. Àkọọ́lẹ̀ wo ni ń bẹ pé olóòlù ń bẹ nínú tí wọ́n ń gbé jáde lẹ́bàdàn? Olóòlù tí ọmọdé olóòlù 19th century lọ́ẹ̀sẹ̀ dé, kí ló sì bí ìbò olóòlù tiwa? Ìbàdàn kọ́ ló lolóòlù. Tí wọ́n bá máa gbé nǹkan lé nǹkan jáde tó fẹ́ máa jáde gẹ́gẹ́ nínú tí wọ́n fẹ́ máa gbé jáde òun, ẹnìkan bẹ́ẹ̀ nù àwọn alágbára ńlẹ̀ Yorùbá, Ayọ̀rìndé ni wọ́n gbé. Ṣèbọn ni ọba adédàkadàrà nígbà náà, ṣèbọn ni wọ́n ń jà lórí àwọn òkèdè tí wọ́n sọ̀rọ̀ fún ànábì jagun dé jáwọn òkè ṣé ànábì lógun jíjà ti bẹ̀rẹ̀ ni? Bógun ṣe wà ń jíjà nù, bógun ṣe wà ń jíjà nù. Ilẹ̀ Yorùbá náà wọ́n jagun bẹ́ẹ̀, ogun ni wọ́n jà náà tẹ́lẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n di ọlọ́lá, tí wọ́n di lọ́ba lọ́ba, ó dàbí bá lọ wò tàn gbèsè ayé àwọn tí ń jọba dòní, àwọn tí ń jọba, àwọn tí ń jẹba lógun, àwọn tí ń jẹ àwọn oyè kọ̀ọ̀kan, wọ́n jagun débi tí wọ́n ti lọ, wọ́n padà dìtẹ́ ti eléyìí tó mú lọ, eléyìí tó darí ìlú, eléyìí wọ́n máa jẹ́ lè máa jẹ́ bí àwọn eléyìí tí ń jọba ẹ̀ ní àwọn kẹ̀kẹ́ wọn du ipò ọba, àwọn tí wọ́n nígbà tó dúdú wọ́n máa jẹ́ àwọn tó máa jọba rẹ̀, àwọn tó máa jẹ́ rẹ̀, àwọn tó máa jẹ́ nǹkan kan rí. Bó ṣe wá rí àwọn ìlú káàkiri kìí ṣe tuntun. Èyí táwọn ọmọ tí wọ́n ìwá sí mùsùlùmí wá dé lónìí tí wọ́n múra kẹ̀kẹ́ wá rò pé nǹkan gidi kan tó jẹ́ tuntun ni wọ́n sọ ní tí ò ní túmọ̀. Gbogbo ọ̀nà tẹ́ ń gbà àpárọ̀ mọ́ Islam, ọba tó ní yín náà wò yín. Ànábì tí nínú Allah la yumli lidh-dhalimi hatta idha akhadhahu lam yuflithu. A gbọ́dọ̀ mọ́mọ́ sọ́lẹ̀ kọ̀ọ̀kan ni ìtẹ́ ìṣe yẹn ní ìsìn pẹ̀lú fífi Ọlọ́run àwọn tó lè àfẹ́ẹ̀tì náà, àwọn bí irú yín tó ṣe pé Islam wọn náà wulẹ̀ jìlò tẹ́lẹ̀ lẹ́nu òfin gbọ́dọ̀ dákẹ́. Ọlọ́run fi lẹ́yìn ìjọ ilẹ̀ dáa jù, ẹ máa lọ pera yín síbi dáadáa, ẹ pàṣẹ dáadáa, ẹ kọ̀ bàjẹ́. Táwùjọ bá ti wà nípò tí wọn kọ̀ bàjẹ́ má bí ti máa rí nù. Tòkè yẹn jáde kọ́ máa ṣépè fẹ́ tó sọ lóko níjọ súná, inú ṣépè fọ́ mẹ́ tó sọ lóko àìnílà àtàyè lẹ́yìn àbá ṣe ọ̀gẹ̀ ká sọ pé wọ́n ṣe ọ̀ ẹ tó ṣe ọ ní ìkan lódojú kọ òsì kọ́kọ́ mọ́ rẹ̀ ń bẹ̀ ẹ̀kọ́ sáàmù ló mọ̀ débẹ̀. Ayọ̀rìndé yìí wà ní àwọn tọ́lọ́ ń lo sábà bí nílẹ̀ Yorùbá. Tẹ́ bá fẹ́ máa sọ̀rọ̀ ìtàn gan ìtẹ́lẹ̀ níbi ìdìbò nú ẹ̀ tèmi gbógun náà ni ẹ tẹ́ síbẹ̀ kẹ́ yẹ̀wò mẹ́ wọ́n bọ̀ tán ilẹ̀ Yorùbá náà bẹ̀. Oǹdó, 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 Oǹdó ní agbègbè tó ń pè ní Ọgbẹ́gì, ẹ bá ń bẹ̀ bẹ́ẹ̀, ibẹ̀ ni olóòlù ń bẹ. Wọ́n kó lẹ́rú wá sí ìlú Ìbàdàn ni ẹrú, ipò ẹrú ni olóòlù wà tó fi dé Ìbàdàn kó tó di pé òde ajé ìlú wa kalẹ̀ sí táwọn ará òde ajé wá gbà kan nílẹ̀ Ìbàdàn. Nígbà táwọn náà sì ní nǹkan kẹtẹ́ fi ń tírèsì wọn tẹ́lẹ̀ náà sọ bẹ́ẹ̀ tí wọ́n máa tírèsì àwọn pẹ̀lú pé ká máa gbé olóòlù. Tẹ́ bá lọ kàtà eégún náà, eégún náà èyí ṣe lẹ Yorùbá ní ọ́ríjì eégún. Ẹ lọ yẹ̀wò bẹ́ẹ̀, eégún ẹ̀ máa gbé àwọn náà bí àwọn pápá, most especially bí Benin Republic. Àwọn tí wọ́n ń jà wọ́n lólè, àwọn tí wọ́n ń jí nǹkan wa, àwọn tí ń bá wa jagun yìí tí wọ́n ń da nǹkan borí. Nígbà tó di pé àwọn Yorùbá súnmọ́ tápà dáadáa, jẹjọ lọ́rọ̀, jẹjọ lọ́rọ̀, jẹjọ lọ́rọ̀, làwọn tápà fi ọ́fíìsì wọn lójú gbà àwọn ará ọ̀run ni wọ́n ń da nǹkan borí láàrin wa. Lẹ́yìn pé tí wọ́n bá sọ pé wọ́n sọ pé ará ọ̀run ẹni tó gbégún ẹni tó yẹ dámà lọ́sàn-án gan, wọ́n àdá nǹkan bò lórí bẹ́ẹ̀, ọ̀dà màmá ó dégún yóò di pé wọ́n sọ pé ará ọ̀run ń ṣàdúrà fara ayé lẹ́yìn tẹ́ ìjọ ríra ayé báyìí.
No, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ wá bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ pẹ̀lú nǹkan tá a fà yìí sọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sókè lórí TikTok, ẹ jẹ́ ń gbé TikTok súnmọ́ra mi dáadáa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá ohun tèmi nìkan á máa dá sọ, tí màá máa dá kún, tí màá máa dá pa. Ẹ̀yin tí TikTok, ó yá, ẹ send the request, ẹ wá dá sọ̀rọ̀ tó wà. Ẹ ṣàgbọ́n tá a fà yìí sọ. Ẹ̀yin tí YouTube, Facebook, ẹ gbọ́n tá a fà yìí sọ. Ẹ gbọ́n tó pè lólòlù, ẹ gbọ́ bó ṣe lólòlù ṣe ṣẹ̀ wá, ẹ gbọ́ bó ṣe rìn wá, ẹ gbọ́ èèyàn tó lùlù jẹ́ nínú olúùlù àti ànábì. Ta ló ní Nàìjíríà ló wọ? Ìbéèrè ni o. Ṣe mọ̀ pé Kùránì títí wọn yẹn, Nàìjíríà ló sọ̀kalẹ̀ sí? Ṣẹ́yìn tí bá ní pé kí n máa ṣe analysis lọ, ebú yẹn á ti pọ̀ jù, and I don't want to do that. Mo fẹ́ limit speech mi. Tí bá ní kí n máa ṣe analysis lọ fún òpònú yìí, analysis mi máa tabára ilé àtàbára oko, because èmi àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá yìí, a mọ̀ pé Kùránì ẹrú ni o, wọ́n gbé wá sí Nàìjíríà ni. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ rí comment yìí nínú Quran àtolúlù. Ó yá, question and answer, ẹ pè wọlé kẹ́ wá dá wá answer. Nínú Quran àtolúlù, ta ni ẹrú tó gbé wá sí Nàìjíríà? Àbí gbogbo yóò máa ń sà? Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sókè lórí TikTok, ẹ send the request kí n gbé yín sókè. Nínú Quran àti olúùlù, gbogbo wa la mọ̀ sí pé olúùlù ara àwọn òòṣà ilẹ̀ Yorùbá ni, especially òòṣà ilẹ̀ Ìbàdàn, òun ni olúùlù. A dẹ̀ mọ̀ wípé ní ilẹ̀ Yorùbá, agboolé kọ̀ọ̀kan ní òòṣà títí wọn tán máa ń bọ. Wọ́n lè ní eégún irú kan náà o, ṣùgbọ́n orúkọ eégún wọn yẹn máa yàtọ̀tọ̀. Ọ̀jẹ́ kinní kan, kinní kan, kinní kan, ó máa ń yàtọ̀tọ̀. Gbogbo wa lájọ mọ̀ yẹn. Now, bàbá yìí, àáfà yìí, ó ń jẹ́ kó yé wá sí wípé kì í ṣe ẹrù wa ní ìlú Nàìjíríà, wọ́n gbé wá láti Benin, wọ́n gbé wá láti kinní kan ni. So nínú Quran, ẹ káàbọ̀ sórí ètò bàbá mi, àti olúùlù, talẹ́rú tó gbé wọ Nàìjíríà? Ẹ bá gbóhùn sókè sà. Quran ló gbé wọ Nàìjíríà. Ẹ bá wa sọ tẹ bá lè bá wa sọ sétò yìí.
Ṣe fẹ́ bá wa dá sétò lẹ ṣe send request ni? Mummy mi Adéyẹmọ, ẹ bá mi ràn mú tún mic yín, ẹ jẹ́ ká gbọ́ yín mà. Yes ma. Mo ti gbé fóònù ọ̀dọ̀.
Ẹ kú ètò.
Ètò nìyẹn mà.
Ọgbà títò.
Àmì Ọlọ́run.
Olóòlù ni bàbá.
Àdá fún yín.
Ó ní àwa mọ̀. Àwọn ọmọ Kùránì, àwọn Bíbélì. Ẹ̀sìn àjòjì ni. Olóòlù lẹ̀sìn tiwa. Ẹ tó bá wá ní kò dùn mọ́ òun nú, ó lè bọ́ sókun, kó bókun lọ. Àbí kó bá wọn agbalúgbú omi, kó lọ bá wọn Saudi Arabia, àbí kó lọ bá wọn Egypt.
Àdá fún yín.
Ẹ̀dán àṣà tiwa a lè fi wé Christian lèmi tí mo bá yín sọ̀rọ̀.
Àdá fún yín, màmí.
Àṣà wà lọ́tọ̀, ìṣẹ̀ṣe Christian wà lọ́tọ̀, ẹ̀sìn wà lọ́tọ̀, àṣà wà lọ́tọ̀. Ẹ má mix méjèèjì papọ̀.
Ẹ ṣé, màmí.
Àwọn tí wọ́n mix méjèèjì papọ̀, àwọn orí wọn ò pé. Orí ètò làwà o, mi ì fẹ́ bọ́ anybody.
Ẹ ṣé, ìyá wa.
Ọmọ tí wọ́n ṣe mẹ́, ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ pé ọmọ Yorùbá òdodo ni wá, Odùduwà ni wá. Ẹ wọ àwọn Yíbò náà, wọ́n lẹ̀sìn tiwọn náà. Christian bẹ́ẹ̀ ni wọn, Muslim bẹ́ẹ̀ ni wọn, mẹ́ ẹ̀sìn wọn yẹn, wọ́n gbọ́n jẹ́ ká mọ̀ pẹ́sìn wọn nìyẹn. Wọ́n ẹ̀tọ́ jẹ́ pé àwa Yorùbá, ẹnu wo kò lórí níta gbé dání. Wọ́n ìtọ́ ẹ pé àwa Yorùbá ní mi ìmọ̀ bóyá èpè yẹn ló ń jẹ́ wa, kò tiẹ̀ yé mi.
Yé mi náà.
Ẹ wò lùtọ́ wà bíbẹ̀ ní ìsìn, tọ́ bá tí àwọn aráàlú yẹn tọ́ bá ń ṣe nǹkan kan sí Yorùbá wa, Yorùbá dẹ̀ mọ gbẹ̀gbẹ́ Yorùbá gbé wa tán bá jà, tí ò dẹ̀ tí ò dẹ̀ tí ò dẹ̀ tí ò dẹ̀ tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wáyé táwọn Yorùbá fi ń dìtà ara wa, mi ìmọ̀ tó ṣẹlẹ̀. Bí àṣà bàbá wa olórin Saheed Òṣùpá, ó ní sí àsọ pé ìlú la sìyàn ní àbò lórí la sìyàn, àbí òun tiẹ̀ ṣe kọrin yẹn. Ẹ́ wáyé tí ìṣẹ̀ṣe wa tí ò jọ wá lójú ní nǹkan tá a ní, kí ló dé tí ò jọ wá lójú? Àwọn àmú Kùránì tẹ̀yẹ pé pépà ni wọ́n print ẹ̀ ní, wọ́n print Kùránì, wọ́n print Báìbù ni. Ṣé ẹ̀yin mi tó kọ Báìbù?
Níbo? Mi ò mọ̀ o.
Ẹ̀yin mi tó kọ Kùránì?
Mi ò mọ̀ o.
Ẹ̀ kí ló dé? Ìtawàdé nìyẹn tá a rí yẹn ló yẹ ká gbàgbọ́ nínú ẹ̀, pé tẹ́ fẹ́ mọ̀ fi ẹ̀sìn àjòjì kó wa lómi ọbẹ̀ jẹ́. Ó sọ́ọ̀rì gan o, mi ìfẹ́ káwọn èèyàn mọ̀ sàǹkan sí mi o, torí mi ì ní nǹkan kan. Ó sọ́ọ̀rì púpọ̀. Ọlọ́run ṣàánú wàdúrà wọ́n gbà.
Àmì Ọlọ́run. Ẹ ṣeun, ìyá wa. Next person, ẹ káalẹ́ sà.
Ẹ kújọ́ mẹ́ta mà.
Ìjọkọ pẹ̀lú sà.
Daddy tó kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, mi wà disappointed pẹ̀lú nǹkan tí wọ́n sọ náà, ṣùgbọ́n because oníkálukú ní opinion títí ẹ̀ láti sọ nǹkan tó bá wù.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọmọ Ìbàdàn ni èmi. Ẹ̀yìn ilé olóòlù gangan ní family house mi wà ní Òde Ajé. Ká má máa sọ fún ìwà tá a jọmọ Ìbàdàn tá a dẹ̀ jẹ́ Yorùbá wípé olóòlù kì í ṣe eégún ilẹ̀ Ìbàdàn, kì í ṣe eégún ilẹ̀ Yorùbá, pé àti ìlú kan náà ti gbé wọn tó ti kó lẹ́rú wá. Ẹ mọ̀ pé that's an insult.
No, ẹ sà, kì í ṣe Kọ́là ló sọ bẹ́ẹ̀ o. Àáfà dìdìrì kan ló sọ bẹ́ẹ̀ tí mò ń play ẹ̀. Òun ni mo ṣe ní pé kẹ́yìn èèyàn wá dá sí i, kẹ́ wá sọ sọ́rọ̀ tá àáfà yìí sọ. Bóyá kí n tún play kẹ́ gbọ́ sà. Ẹ jẹ́ kí n tún play, ẹ jẹ́ n tún play, ẹ má bínú. So ẹ lè mọ̀ pé kì í ṣe Kọ́là ló ń sọ bẹ́ẹ̀, fídíò ni.
Ẹ máa gbọ́ mà.
Kérésì náà ó ní jẹ́ rẹ̀.
Ẹni tó tiẹ̀ sọ̀rọ̀ yẹn gan, ṣé ọ̀rọ̀ tó ń sọ yẹn, ṣé ọ̀rọ̀ tó ó kó kù díẹ̀ ṣá, kí má rẹ̀ anybody fún ó kù díẹ̀. Eégún ilẹ̀ Yorùbá ìṣe eégún tí wọ́n kó wá láti ibì kan.
Á dáa fún yín. O tẹ́ máa wò nǹkan táwọn mùsùlùmí ṣe Nàìjíríà.
Àwọn tó wá láti Mali, àbí wá láti ìlú, àbí wá láti ibì kan, àbí kíníkan kíníkan kíníkan. Ṣé rí irú èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, Christian ni mí, but kíníkan ni wípé ṣé rí, a ti kọ́kọ́ jọmọ Yorùbá ká tó jẹ́ Christianity àbí Islam.
Á dáa fún yín.
Àkọ́kọ́ jẹ́ Yorùbá náà ká tó wá jẹ́ Christianity àbí Islam yẹn.
Ẹ bá wa ṣe ètò.
So èmi ò ṣe rí, wọ́n ní pé ó wà ní Bible kan pé tí wọ́n jẹ́ ti Késàrì, kéèyàn filẹ̀ tó ti Késàrì.
Késàrì, God bless you.
Ọba kan tún jáde, ó tún sọ fún yín wípé olóòlù máa jáde, olúkálukú wà nínú ilé ẹ̀. Kí lẹ̀ ń wá kiri? Kí lẹ̀ ń wá kiri? Ẹ fún wọn lẹ́sà àjàrà tiwọn, ẹ ṣe tí káwọn náà ṣe títí wọn.
Àfojúdi.
Ẹ ṣe gan-an lóòtú.
Ẹ ṣé gan ni, ẹ ṣé, mo dúpẹ́. Next person, ó yẹ bá wa gbóhùn sókè.
Ó kí gbogbo ilé o.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò.
Láti orílẹ̀-èdè Benin ni o.
Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Ìjọba tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ púpọ̀ ń bẹ, ìjọba ní òfin sí tó pọ̀. Lọ́dọ̀ wa tiwa ní Benin ń sìn, ṣé èèyàn lè sọ̀rọ̀ sí ṣẹ̀ṣẹ̀ tí kò ní bọ́ sẹ́wọ̀n?
Ah, ẹ ló bá tán.
Ní Benin, bí Benin ṣe kéré tó yìí, ẹ̀yàn ò gbọ́dọ̀ ṣe mistake kó sọ̀rọ̀ tó níṣẹ̀ṣe. Pásítọ̀ ò gbọ́dọ̀ ṣe mistake. Àǹbà torí àáfàá kan. Gbogbo àwọn wáàsí rádaràda tí wọ́n ń ṣe Nàìjíríà, ṣé ẹ̀yẹ́ lè ṣe owó ẹ̀ ń Benin bí? Ìgbà tí kò sófin ni, kò sófin, òfin òdẹ fẹsẹ̀ yín lẹ́ Nàìjíríà, òun ló fà á. Orí ìhun gbogbo ọmọ Yorùbá Nàìjíríà ni òfin òdẹ fẹsẹ̀ yín lẹ̀. Ẹ wo Benin tá a ní sọdún òòṣà ń Benin mí sìn, ọjọ́ 3 ni tẹ́lẹ̀. Ní sídìgbé sí pé ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan ló fi máa ṣe.
Ṣẹgbọ́n ṣẹgbọ́n Lọ́ máa fi ṣe kí ni? Ẹ bá mi tún sọ káwọn èèyàn gbọ́, ẹ bá mi tún sọ kó tún gbọ́ dáadáa.
Ọdún Vodun Day tá a máa ń ṣe ń Benin bí ní Wìdá, ọ̀sẹ̀ kan mo gbọ́ nínú news lónìí tí wọ́n tó ọ̀sẹ̀ kan tí agbẹnusọ ìjọba sọ lónìí, tí mo rí lórí TikTok, tí mo gbọ́ báyìí, tí wọ́n kọ, tí ẹni ọ̀dẹ̀ gbọ́dọ̀ gbé jáde láìjẹ́ pé kì í ṣe Nàìjíríà tí wọ́n ní máa gbé news jáde tí kò jẹ́ níwọ̀n.
Ṣé ń gbọ́?
Tó bá lọ gbé information kan jáde níbi ilẹ̀ tí kò jẹ́ ní, tí wọ́n bá gbá ẹ mú.
Tí ẹ báyìí.
Jẹ́ báyìí nù, gbogbo àná la di mọ̀. Ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan ló fẹ́ fi ṣe ọdún ìṣẹ̀ṣe, ọ̀sẹ̀ kan tí kò ní dín. Áfíríkà la wà, á sí ní Mẹ́kà ń bí, á dẹ̀ sí ní ibi tó di bí Jésù. Èèyàn dúdú ni wá. Jésù tí wọ́n ń pè é gan, bóyá èèyàn dúdú gan ni, ta ló mọ̀?
Kò sí.
Kẹ́nìkan máa fẹ́, kẹ́nìkan máa tẹ̀ nìkan jẹ. Ayédìlájú kọjá gbogbo lẹ́gùn yẹn. Tá a bá fẹ́ sin lọ́hùn, ẹ̀mí tó wà lára wa, Ọlọ́run wa nìyẹn. Tẹ́yìn bá fẹ́ ṣe dáadáa, ó mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Tó bá lè tó nǹkan tó ń ṣe bá dà, wàá bẹ̀ túmọ̀. Wọ́n ní èèwọ̀ ni, èèwọ̀ ni, èèwọ̀ nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀gbọ̀n tí ẹ̀gbọ́n méjì lè nìyẹn kó tiẹ̀ ráyé gbé tẹ́lẹ̀, tó bá lọ tẹ́lẹ̀, àwọn tó kù ó fi kẹ́kọ̀ọ́ ni.
Ah, ẹ má jó lọ, ẹ ṣàánú abiyamọ. Ah.
Àwọn tó bá dán ní Ìsàngbétọ́, àwọn kan wà lẹ̀ yìí, òòṣà tẹ̀yàn bẹ̀rù ní kòtò ní Benin tó bẹ̀rù jù, òun ní Ìsàngbétọ́. Àwọn ní Ìsàngbétọ́.
Sàǹgbétọ́, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọn ò gbọ́dọ̀ jáde kó o dẹ́jà pé o láì ṣàwo wọn, kó o fẹ́ jáde wọlé, o fẹ́ jáde sínú wọn.
Sàǹgbétọ́.
O ò gbọ́dọ̀ jáde sínú wọn. Àwọn akẹ́kọ̀ọ́ àjọmọ̀ Benin bí, tá a bá ṣàwo wọn, tá a máa wo wọn, ó wà ègún ni wọn à lè jáde síbẹ̀. Ó dẹ̀já ni, kì í ṣe pé ọ̀rọ̀ àánú kan tiẹ̀ tí èèyàn bá ṣe nǹkan tí ó dẹ̀ sọ pé nǹkan tí ó ṣe ò dáa ní ìjọba ní òfin sínú ẹ̀ dáadáa. Òfin ò sí Nàìjíríà kó fẹsẹ̀ múlẹ̀ kan. Olówó nìkan ní òfin lò. Òfin olú tálíkà kò lólówó. Everybody ń ṣe bó ṣe wù ú ni. Ṣé Benin nìyẹn ó ti ṣẹlẹ̀?
Níbo?
Ṣé Benin?
Níbo?
Benin yìí tẹ́yìn ẹ̀yìn ò gbọ́dọ̀ búyàwó ní ilé ẹ̀kọ́ ṣọ̀wọ́ sọ. Ẹ̀yìn ò gbọ́dọ̀ ní ọmọ tó bí lọ́wọ́lọ́wọ́ báyìí ní Benin tá a wà yìí sìn. Ẹni tó wà lọ́tọ̀ ló máa gbọ́ ọlọ́pàá wá gbé ẹnu ni. Ìjọba ti ṣèwé fáwọn olóòṣà, ẹnìkan kan ò gbọ́dọ̀ bú wọn. Ẹ ṣe tí káwọn náà ṣe tiwọn.
Bíi ti Nàìjíríà kọ́, bíi ti Nàìjíríà kọ́ o. Nàìjíríà gẹ̀dẹ̀ ní ẹ̀sà ẹ̀sà brọ́dà àbẹ́jẹ́ ẹ̀sà sọ̀rọ̀ yìí. Nàìjíríà gẹ̀dẹ̀ nìyí. Ẹ ní rí wípé àwọn olóòṣà kọ́kọ́ lọ fún àwọn mùsùlùmí yìí. Àwọn mùsùlùmí yìí, àwọn ló máa kọ́kọ́ lọ fún olóòṣà. Bólóòṣà bá sọ wípé àwọn fẹ́ ṣe nǹkan kan báyìí, wọ́n sọ, wọ́n announce títí wọn ni o. Ẹ máa rí àwọn tí wọ́n pera wọn láàfáì, wọ́n máa kún gbogbo orí social media. Bọ́n bá ṣe ń jáde ní TikTok, wọ́n máa jáde ní Facebook, wọ́n máa jáde ní YouTube, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní condemn nǹkan táwọn olóòṣà láwọn fẹ́ ṣe. Nàìjíríà ni mo ti rí wípé wọ́n gbé ọwọ́ sókè, wọ́n na àwọn olórìṣà. Mo gbé ní Badagry dáadáa, ní Muwó, mo gbé bẹ̀ dáadáa. Òun ni mo fi mọ òòṣà Sàǹgbétọ̀ wọn yẹn pé àìwò ni. Tó bá ní Sàǹgbétọ̀ máa jáde báyìí, everybody máa ṣọ́lẹ̀kùn mórí ni. Ẹni tọ́mọ lọ́wọ́ gan máa nú ọyàn mọ́mọ lẹ́nu ni wípé wá má sunkún jù, má sunkún jù. Kí ló wá dé ní Nàìjíríà? Òun dé ní gbogbo àwọn ìlú wọ̀nyí. Ṣé Benin Republic, ṣé kò dájú Nàìjíríà lọ ni? Ìgbádùn tó wà ní Benin, ṣàríwú ẹ̀ Nàìjíríà? Ojú ọ̀nà wà. Ẹ lọ sí Benin Republic, ẹ lọ wo ọ̀nà bó ṣe tẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ lọ wo ojú ọ̀nà títí ọlọ́dà ó lọ ní fẹ́fẹ́fẹ́. Ọ̀tọ̀ lọ́nà àwọn ọlọ́kadà, ojú ọ̀nà àwọn ọlọ́kadà, ojú ọ̀nà tó mú tó smooth dáadáa, tó dàbí ìlú òyìnbó ni, níbi tí wọ́n try láti protect life àwọn èèyàn dé ní ìlú yẹn. Ọlọ́kadà ò ní gba express, the same express ni o, ṣùgbọ́n wọ́n ti cut ọ̀nà tó rò tàwọn ọlọ́kadà yẹn, wọ́n ti cut ẹ̀, tí wọ́n dẹ̀ fi àwọn kíní kan kéré yẹn sí láàrin, so that ó máa lera fún mọ́tò gan láti sọ wípé òun fẹ́ yẹn lọ gbá ọlọ́kadà láyè títì ẹ̀. Ẹ wo Nàìjíríà, ọlọ́kadà tó ní mọ́tò máa jàdú títì ni. Òun lẹ máa fi gbọ́ wípé ha, mọ́tò ti tẹ ọlọ́kadà pa, ọlọ́kadà yẹn ti kó sábẹ́ tírélà, ó ti ṣe kinní kan. This same Benin Republic, iná wà ń bẹ̀, ìyà iná ò jẹ wọ́n. Ṣèbí nítorí wọn mọ ohun tó tọ́tọ́ yẹ ni wọn ò gbé ẹ̀sìn lérí gẹ́gẹ́.
Wọn ò ṣẹ̀sìn títí kí wọ́n gbàgbé ìṣẹ̀ṣe àwọn baba ńlá baba wọn. That is why tó jẹ́ pé àwọn ọmọ Badagry mi gan, Benin Republic ni wọ́n claim wípé ọmọ Benin làwọn. Láwọn tó yẹ kó máa claim Nàìjíríà gan, wọ́n claim Benin Republic, wọ́n claim ọmọ Benin Republic. Ẹ wo Nàìjíríà, lẹ́yìn kó máa sọ wípé wọ́n rán àwọn mùsùlùmí lọ sí Mẹ́kà. Ẹ wòye millions tí ìjọba máa fi wá àwọn mùsùlùmí lọ sí Mẹ́kà, billions tiẹ̀ ní. According to sí máa ṣe mistake náà, last year ṣe bí 90 billion lọ fún wọn lọ Mẹ́kà. Àwọn tẹ́ ẹ̀ wọ́n lọ Mẹ́kà tó jẹ́ pé Boko Haram ni wọ́n, apààyàn ni wọ́n, apààyàn ni wọ́n.
Fún yín lówó fọdún dé tí wọ́n fẹ́ ṣe inú ọdún tá a fẹ́ wọ̀ yìí, ní ìṣàn inú ọdún tá a fẹ́ wọ̀ yìí, Ọlọ́run máa fún yín lówó kẹ́ wá síbi rẹ̀, kẹ́ wá wo bí wọ́n ṣe ń ṣe fọdún dé.
Kò tiẹ̀ nídìí gbogbo yẹn.
Ìlú míì kan lẹ tiẹ̀ wà lọ́tọ̀ ni.
Ṣé ń gbọ́?
Everywhere ó máa ń full ni, kì í sáyè, kì í sọ̀nà. Òfodún ni o, ọdún òòṣà ni o, pé káwọn olóòṣà ó ṣọdún. Owó tí wọ́n máa ń ná sínú ẹ̀, owó tí wọ́n máa ń ná sínú ẹ̀, àwọn àlejò tó máa ń wọ̀lú.
Ṣé ń gbọ́?
Nàìjíríà, ìjọba Nàìjíríà ni ò ṣètò, kò fètò sí i, òfin Nàìjíríà ò fẹsẹ̀ múlẹ̀ gidi ni.
Ẹ ṣeun gbọ́dọ̀ mi. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu next person. Ó yá, next person, ẹ bá gbóhùn sókè.
Ẹ kalẹ́ mọ́ mi o.
Yes, sir.
Kú ètò.
Ètò nìyẹn.
Mò ń bá yín sọ, orúkọ tèmi ní Mosquito. Mò ń bá yín sọ̀rọ̀ láti ìlú Ivory Coast. Mo rí wípé ọ̀rọ̀ tẹ̀yin sọ yẹn, ọ̀rọ̀ tó mú ọpọlọ dání ni mà.
Ẹ ṣeun.
Because mo rí pé jáde gan. Ṣe rí Nàìjíríà yẹn, orílẹ̀-èdè daddy mi nìyẹn o. But country tí mo wà, mo ṣe ń bá yín sọ̀rọ̀ Ivory Coast ibi báyìí ni wọ́n bí wá sí, gbogbo wa pátápátá. So ìgbà tí daddy wa jáde láyé ló di pé mo mọ ibi tí wọ́n pè ní Nàìjíríà o. Ẹ máa mo ní point, mo níbi tí mo ń bọ̀rọ̀ yẹn bọ̀. So ìgbà tí mo wá sí Nàìjíríà yẹn, àwọn facilities tí mo rí Nàìjíríà kò dára rárá rárá nípa iná, omi, títì. Ó ti wá mú àwọn èèyàn lára débi wípé wọ́n believe pé Nàìjíríà ìlú tó dára jù ní, àgàgà wọn tí wọn ò jáde síta yẹn. Tí ẹ bá kúrò láti Badagry, tí ẹ bá wọ Kútọ́nù, Benin Republic tẹ́ ń sọ yẹn, ó máa ẹni tí ò bá jáde rí, tí ò kúrò Nàìjíríà rí, tó bá wọ ibi tẹ́ ń sọ yẹn ní Kútọ́nù yẹn, ó máa wà surprise pé Áfíríkà náà ní bíbá ìyẹn ní Kútọ́nù yẹn.
Ìlú òyìnbó lè wà.
Àwọn kò ṣe Áfíríkà náà ní bíbá kò sọ máa rí iná lọ everywhere, street light everywhere, tí wọn rẹ̀ kí múná lọ. Tẹ́ bá tí wá kúrò ńbẹ̀ yẹn, tẹ́ tí wá wọ Lomé, kò sí ní Nàìjíríà, tẹ́ kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wá sí Ivory Coast tẹ́ ẹ̀ nígbà orílẹ̀-èdè tí mo mention yẹn. Tẹ́ bá tí wá wọ Togo, tẹ́ wọ Lomé, ah, oh my God, iná wà everywhere. Bẹ́ẹ̀ náà lomi wà. Water corporation wọn, ó sì ń function. Kò ń ṣe bí water corporation tó wà lágodi gate nìbàdàn tí ò function mọ́ yẹn o. Reservoir ta ní Nàìjíríà, a ní reservoir Nàìjíríà, kò function mọ́. Ẹ wo Agodi Gate nílùú Ìbàdàn, kò function mọ́. Ẹ kàn máa rí pé reservoir yẹn wà bí mẹ́ta ní ńláńlá báyìí, omi dẹ̀ wà nú ẹ̀, kò function mọ́. Kò sí ní Ivory Coast bí báyìí, irú ẹ̀ ò ṣẹlẹ̀ o. Everybody, tẹ́ bá tẹ̀ ti gba ilé báyìí, mítà ti wà. Kò sí pé NEPA wá ń gun òpó, ó lọ ń géná, kò sí yẹn Ivory Coast o.
Kò Bẹ́ẹ̀ ni.
Tí àsìkò bá ti pé tó yẹ kẹ́ ẹ máa lọ, sanwó ẹ NEPA bill yín, ẹ máa ti mọ̀ pé àsìkò ti tó tó yẹ kẹ́ ẹ lọ san NEPA bill yín. Ẹ lè lọ sí ọ́fíìsì wọn, tàbí tó bá yẹ pé prepaid lẹ́ ń lò, tí owó bá ti tán lórí mítà yín, ẹ ti mọ̀ pé ó yẹ kẹ́ ẹ lọ recharge nìyẹn. So kò sí pé bóyá pé ẹ NEPA fẹ́ gun òpó àbí pé kinní, kò sí. Kódà tó bá jẹ́ pé a lè ṣe inú village kan ni mo wà báyìí, mo gbé ọjà wá sí oríko ni, iná wà everywhere. Mo ṣe bá yín sọ̀rọ̀ mọ́ mi.
Everywhere. Kò sí wọn bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yẹn ń ká mi lára gidi. Village ni mo ń sọ o, inú oko gidi ni o.
Ẹ bá wa.
Tó bá jẹ́ pé ó ṣeé ṣe tá a bá lè ṣe fídíò, ẹ rí pé wọn ò dá ọ̀dà síbi tó wà, omi ẹ̀rọ dẹ̀ 24/7. Kò sí pé bóyá ẹ wọ kitchen, ẹ wọ balùwẹ̀, ẹ wá fẹ́ wẹ̀, ẹ máa lọ pọn omi kànga.
Hello, sir. Ẹ káàsán. Yes, sir.
There is nothing like that in Ivory Coast.
Ìyá ẹ kúrò sir.
Bẹ́ẹ̀ náà ní Ghana. Tẹ́ bá wọ Ghana náà, ẹ lanu pé ṣé Ghana náà ní bíbá?
Ẹ̀yà, Olúwa ṣeun, Olúwa ṣeun, inú mi dùn kan tí wọ́n dé Àkótọ́ pẹ́ sà, ẹ̀yin lẹ ṣeun.
Títí wọ́n ṣe rí, ọ̀nà wọn ṣe rí, kò sí dọ̀tí. Kò Nàìjíríà yẹn, ó kàn báwo ni Nàìjíríà kan ṣe rí báyìí? Ṣé ní ilé tá a ní ní Kí ló lè fà á gangan?
Ok, bàbá yín send the Zelle account.
Torí pé mo rí pé ọ̀rọ̀ yẹn ń dùn bó ṣe dùn mí gangan ló ṣe dùn mí náà.
No, Amẹ́ríkà lọ́dọ̀ yín bẹ́yẹn náà ni.
Tí Ivorian
Nọ́mbà tí màá send sí yín Amẹ́ríkà ń bẹ̀ ni.
Ibo ni mo ti wá àti lè sọ wípé ọmọ Nàìjíríà ni mí, ṣe ló ń tì mí lójú.
Ok sir. Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni sir.
Ẹlẹ́mìí ní ọmọ àlè ní ẹ ò rí no, kì í sọ̀rọ̀ pé ọmọ àlè, ó tì mí lójú.
Ẹ ṣé gan, mo dúpẹ́ sir. Ẹ ṣé gan.
Ó tì mí lójú láti sọ wípé ọ Nàìjíríà, I'm from Nigeria.
Àdúrà gbà lórúkọ Jésù.
Màá rárá sọ wípé I'm from this Côte d'Ivoire, pé Côte d'Ivoire, ọmọ Côte d'Ivoire ni mí, because ibi báyìí gan ni wọ́n bí mi sí.
Ṣe understand?
Àgbọ́yé.
So kò ń ṣe Kútọ́nù nìkan. Kútọ́nù tẹ́ ìsọ yẹn, mummy, mo understand. Mo dé Kútọ́nù, mo wọ Kótónú, mo mọ ibi tí wọ́n ń pè ní kí lórúkọ ẹ̀ ní Kútọ́nù bẹ̀ yẹn, Ìṣàkété, gbogbo bẹ̀ yẹn ó wà òkè. Tẹ́ bá tún wá wọ Lomé, ibẹ̀ náà wà òkè. Tẹ́ bá tún wá wọ Accra ní Ghana, ibẹ̀ náà yàtọ̀ sí ti Nàìjíríà. Nàìjíríà worst o, mummy, mi ò ní parọ́ fún yóò worst gan o. Wọ́n ní ẹ̀nà Lagos State ó fà yín níbo ẹgbẹ́ mi bá ṣe wà lórí ètò yìí, wọ́n á fẹ́ káwọn èèyàn kan lọ type, kan tiẹ̀ type Assinie Beach in Ivory Coast, kan tiẹ̀ type the capital of Cote d'Ivoire, kan rí bó ṣe rí, kan rí ìdàgbàsókè bó ṣe ń lọ nínú ìlú, kí wọ́n rí ìdàgbàsókè bó ṣe ń lọ nínú ìlú. Wọ́n lè type lórí TikTok, wọ́n á rí ibi tí mo sọ, wọ́n á rí infrastructure wọn, wọ́n á rí bí gbogbo ẹ ṣe rí. So Nigeria worst o, ó worst gidi gan ni o. So kíní yẹn dẹ̀ jẹ́ ọ̀dùn ọkàn fún mi mà, ó jẹ́ ọ̀dùn ọkàn fún mi because àmọ́ ìgbà tí Nàìjíríà tó máa da.
Nàìjíríà ò lè da.
Facilities tó wà níbí báyìí.
Ẹ sà, Nàìjíríà ò lè da. Nàìjíríà ṣe rí nǹkan kan tó lè ẹ èmi máa sòótọ́. Ẹ sà, ẹ má bínú sí mi ò torí Ọlọ́run. Ṣe rí gbogbo ẹni tó bá ṣì jókòó pé Nàìjíríà máa dá yẹn, ọ̀nà èmi àti yóò lè gbà bákan náà. I will tell you the reason why ni pé ṣé ẹ ti ní àwọn new people tí wọ́n jẹ́ ọ̀dọ́ tí wọ́n fẹ́ bá yín tó Nàìjíríà yẹn, àbí àwọn tó jẹ́ wípé ìran wọn ń lọ, ìran wọn ń bọ̀ ń bẹ̀? Ẹ wo gbogbo àwọn tó ń ṣe ìjọba ní Nàìjíríà láti bíi 30 years back, ṣé kìí ṣe àwọn kan náà náà ni?
Àwọn tó ti dàgbà 80.
Tí wọ́n bá ti ṣe sáà kan, mo bọ̀ sà, mo bọ̀ daddy mi, tó bá ṣe sáà kan, tó ti lo tenure wọn, wọ́n á lọ sinmi, wọ́n tún padà bọ̀, wọ́n tún padà bọ̀ o. Mo ṣe program kan níjọ́ wo bíbá sórí YouTube mi. Mo ní ẹ̀yin èèyàn, tí ẹ bá fẹ́ understand ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ jẹ́ kí ẹ kò jẹ́ kí gbogbo wa gbàdúrà pé Ọlọ́run bá wa lọ́rẹ̀ mi bàbá Ọbásanjọ́ kó ló bí 30 years sí. Ẹ rí pé bàbá yẹn tún máa padà wá jẹ president Nàìjíríà. Ó tún máa padà wá, á tún wá jẹ president Nàìjíríà tó bá Ọlọ́run bá lè fún lórí ọ̀fẹ́ àti lo 30 years sí láyé tí Ọbásanjọ́ máa padà wá. Mo ń bọ̀ sà, mo ń bọ̀ sà, mo ń bọ̀ sà. Ó máa padà wá, ó máa wá ṣèjọba. Buhari, ṣé kò tí ì ṣèjọba rí Nàìjíríà ni? Ó padà wá wá ṣe. Gbogbo àwọn tí wọ́n rule Nàìjíríà, àwọn tó ti ń rule ẹ̀ ní over 40 years, mi ò tí ì dáyé tí generation wọn yìí, táwọn steady state of set of people tí wọ́n ti ń rotate kìíní láàrin ara wọn. Tó bá lọ sà, wọ́n á sinmi, wọ́n á kúrò ní senate, wọ́n á bọ́ sí rep. Tó bá kúrò ní rep, wọ́n á bọ́ sí governor. This same person náà ni ó á bọ́ sí governor. Tó bá máa kúrò ní governor, á bọ́ sí vice president àbí kò di president. Àwọn same set of people. Ẹ wá wá tìgbà táwọn this same set of people ti ń ṣe, Nàìjíríà ń bàjẹ́ ni kò dáa o. Ẹ fún mi ní ọdún tí ẹ ò fi yan ọdún wípé, ah, ọdún yìí sàn ju last year lọ Nàìjíríà. Instead of that, ẹ máa padà sọ wípé last year dáa ju this year lọ ni. Ṣé yẹn wá ní Nàìjíríà máa dáa? The only thing ní kó pín ìlú yẹn tá a bá fẹ́ gbádùn, kí wọ́n pín ìlú yẹn. Foundation Nàìjíríà ti collapse. Kó ní kálukú wá lọ tún foundation títí ẹ̀ wò, kó lọ tún mọ́. That is the only thing. But wípé ẹ jẹ́ àmọ́ gbàdúrà, àdúrà tèmi ní pé kọ́ lọ jẹ́ kí Nàìjíríà dá. Ṣe gbàdúrà tó bá Adébóyè? Ẹ mọ ìyàwó tó wà lórí òkè tó yẹ pàdúrà ẹ, Olúwa bá wa túlù ìṣe, bá wa túlù ìṣe. Ẹ mọ ìyàwó pásítọ̀ tó gbàwẹ̀. Ẹ mọ ìyàwó tó jẹ́ pé àtẹ́lẹsẹ̀ wọn gan ti dàpà sórí àpáta tí wọ́n ń gbàdúrà, Olúwa túlù ìṣe, túlù ìṣe. Àtijọ́ tó ti gbàdúrà, ṣé Nàìjíríà dá? Ó ń worst sí ni. Ẹ máa sọ pé Nàìjíríà máa dá, a máa sọ wípé Nàìjíríà ò lè dá. Èmi ò lè bá wọn tán ra mi. Nàìjíríà ò lè dá. Kí gbogbo lórí orílẹ̀-èdè dúró, kí wọ́n ní pé tí bá ti repeat ẹ̀ wípé mò ń bọ̀ sà, kí wọ́n ní tí bá ti lè sọ statement yẹn, wọ́n máa kàn mí má gbélébùú bí Jésù wà láìtàláì fún àmì màá kọ́kọ́ ṣe apá báyìí fún wọn pé ó yẹ ẹ̀kàn mi, Nàìjíríà ò lè dá. I will stand on it. Kò lè dá. The only thing tó bá pé ìlú yẹn ni tí Tinubu bá ṣe ọdún 8 tó bá kúrò bí, àwọn wo ló tún wá bọ́ síbẹ̀? Ṣé àwọn tó máa bọ́ síbẹ̀ yẹn, wọn ò tí ì ṣe politicians ní Nàìjíríà? Kì í ṣe àwọn tó jọ ṣe politicians Nàìjíríà tó jọba Nàìjíríà jẹ́ ni ló máa tún bọ́ síbẹ̀? Báwo wá ló ṣe fẹ́ da? Nàìjíríà ò lè da, ẹ gbàgbé.
Finance tí Benin ṣe lọ́jọ́ Saturday, ẹgbẹ́ ṣe yẹ Benin, òmìnira tí Benin ṣe lọ́jọ́ Saturday tó wà lọ.
Ẹ ṣeun gan, ẹ yẹ ká gbọ́rọ̀ látẹnu ẹlòmíì. Ó yá, next person, bá gbóhùn sókè o. Next person, bá gbóhùn sókè o. Ẹ káàbọ̀ sórí ètò. Yes sir.
Ètò yóò yẹ yín o.
Àṣẹ Èdùmàrè.
Ọmọ Nàìjíríà lèmi, Abidjan mò ń gbé.
Àwọn àlejò.
Yorùbá mi ò dán dáadáa.
À ń gbọ́ yín.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ̀rọ̀ lórí ètò yìí ní tèmi dùn, bí mo ṣe ń gbọ́ wọ́ọ̀sì ní tèmi dùn.
Ẹ ṣeun.
Kí ni ìdí àwọn ọmọ Nàìjíríà gan wọn fa kínní ẹ̀? Nàìjíríà wọ́ọ̀sì lóòótọ́. Àwa tá à ń bẹ lábìjan, kò sí ni kò sí náà ọ̀fẹ́ lábìjan, kò sọ omi ọ̀fẹ́ lábìjan. Anything tẹ́ ẹ̀ bá tí ń lò lábìjan, owó ni.
Ẹ dẹ̀ ń rí lò.
Ṣé ń gbọ́rọ̀ mi?
À ń gbọ́ yín.
Nǹkan tó ṣẹlẹ̀ ní sùúrù, mò ń bọ̀, mò ń ṣe láì lọ́nà sọ ti yé. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ mi bọ̀, population Nàìjíríà àti gómìnà Nàìjíríà, wọn ò ẹnu ò bù, ẹnu ò papọ̀. Èyí ló rò pé alẹ́ lẹ́kọ̀ọ́ Nàìjíríà ká ní problem iná. Àwa alẹ́ lẹ́kọ̀ọ́ wa fúnra wa dáadáa ní problem iná. A ní ta epo ẹ fún àwọn àlejò. Nàìjíríà lówó ju Abidjan lọ náà. Ẹ kí ló dé tí a fi ń jẹ àwọn ọmọ Nàìjíríà? Kí ló dé tí a fi ń jẹ àwọn ọmọ Nàìjíríà? Àwọn ẹlòmíì tí ń bẹ lábìjan báyìí, tí a bá sọ wọn pé ọmọ Nàìjíríà ni wọ́n mọ̀ ń kọ́ ni wọ́n máa yarí pé àwọn ìsọ ọmọ Nàìjíríà, nítorí púpọ̀ wa ti bàjẹ́ ní lájò níbi tí a wà. Ọmọ èjì gbólé mi mẹ́mi ò dé Nàìjíríà rí mẹ́. Mo ní àwọn parents ọmọ lọ sí Nàìjíríà tí wọ́n máa padà dé, tí wọ́n máa sọ, wọ́n máa ròyìn fún wa bó ṣe rí bó ṣe rí làwọn náà máa rí ròyìn. Ilẹ̀ yìí, kò sí nǹkan tẹ̀sẹ̀ ńlẹ̀ yìí tí ìjọba ò ní mọ̀ sí. Oṣù 2 tẹ́ bá lóná wọn fún bí oṣù 2, tí ẹ bá sanwó ná, wọ́n wá yọ mítà ikú ni. Kí ló dé tí wọ́n lè sọ̀rọ̀ ẹ̀ ní Nàìjíríà? Ẹni tí ò bá lówó lọ́wọ́ ní Nàìjíríà kò lè ra jẹnẹrétọ̀. Ṣé bí owó ni wọ́n fi ra epo tí ò bá ṣiṣẹ́ fún ọmọ ọ̀dọ́? Bó ni wọ́n fẹ́ fi ní Nàìjíríà lọ sí wájú sí? Àwa tá a jẹ́ ọmọ Nàìjíríà tá à ń bẹ lábìjan, tá à ń ṣe lábìjan, nígbà mi dábàá sọ fún ọ wípé ná ọmọ Nàìjíríà ni wọ́n máa sọ pé alówó nílùú wa, kí làwọn ṣe nílùú àwọn. Àwọn olówó tí wọ́n bẹ Nàìjíríà, wọ́n máa ń lówó sí ni. Àwọn tálíkà wọn di tálíkà sí ni one by day. Ẹlòmíì ò ní jẹ tàárọ̀ tí ó jẹ tọ̀sán. Tó bá jẹ tàárọ̀, kò lè rí tọ̀sán jẹ tí dalẹ́. Adẹ lówó nù wa, àwa kan là ń tẹ owó wa fúnra wa. Kò sí pé bóyá lọ yá owó mi. Wọ́n rò la, wọ́n rò da, wọ́n wá rò da kò da. Ó yẹ kí wọ́n ṣe kínní yẹn tó jẹ́ pé àwọn kan fúnra wọn, wọn já ń bẹ lórí òye yẹn, kí wọ́n jọ sọ̀rọ̀. Ó kọ́ wa ti bàjẹ́, ọkọ̀ ọmọ Nàìjíríà ti bàjẹ́. Tẹ́ bá ti sọ̀rọ̀ ní Ìgbò ni wá, fún ọ̀nà ni wá, gbájú ẹ̀ ni wá, kò lè rí báyẹn.
Ẹ ṣeun gan ni, Kọ́là, ẹ ṣe gan ni, mo dúpẹ́. Àwọn brọ́dà mi tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n sọ̀rọ̀ kan nípa iná àti bó ṣe tún ìlú ṣe. Ẹ jẹ́ kí sáré sọ ibìkan fún wa. Ẹ̀yin tẹ́ bá ń gbé ní Ghana, ẹ máa mọ ibi tó ń pè ní Pẹ́kí. Ṣẹ́rí Pẹ́kí yẹn sí Accra, 4 hours drive, 4 hours to 5 hours drive. Ibẹ̀ ni mo gbé nígbà tí mo bọ́ lọ́wọ́ DSS ní 2021. Ibẹ̀ yẹn ni mo sá lọ tí mo bọ́ lọ́wọ́ ìjọba. Pẹ́kí ni mo wà. Ṣẹ́rí Pẹ́kí yẹn, kò síjọ́ tí mo bá ń jáde bọ̀ wá sí ìgboro Accra tí ọ̀tá mi ò kí ń sunkún. Ẹ bi mí pé kí ló fẹ́ kún? Iná ranjúlẹ̀, iná ò kí ń lọ. Ṣé wá rí inú igbó tá a máa rìn, tí wọ́n dẹ̀ ṣe ọ̀nà yẹn ní express tá a máa fi kọ ìlú láti Pẹ́kí? Ẹ̀yin tá a bá jẹ́ ọmọ Benin Republic, ọmọ Ghana, ẹ máa mọ ibi tí mò ń sọ yìí, ibi tó ń pè ní Pẹ́kí. Ìrìn tá a máa rìn wá sí ìgboro Accra, close to 4 to 5 hours drive ni. Ṣé wá rí nínú àwọn igbó kìjikìji ńlá yẹn, ẹ believe pé náà wà gbogbo bẹ̀. Ilé alámọ̀, ilé alámọ̀, kì í ṣe ilé block o. Ẹ lè rí ilé alámọ̀ méjì péré láàrin igbó, kò sí nǹkan mímọ́ bẹ́ẹ̀. Wọ́n lo ná prepaid meter, wọ́n lo iná. Kò wá sí tí bá ti jáde lọ, tí bá ti bọ̀, máa wá máa wo àwọn ilé yẹn, máa wá máa wo ìgbà tá a máa tó kan ilé míì, máa wá máa sọ sókò bíi pé àwọn tó máa ń gbénu gbó yìí máa láyà o. Boko Haram ò kidnap wọn. Inú gbó kìjikìji. Tí àwọn ọmọ Ghana bá wà lórí ètò yìí, ẹ jọ̀ọ́, tẹ́yàn èèyàn ọmọ Ghana bá wà bí tẹ́ bá ń wò mí nísìnyí báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ send request, kẹ́ wá já irọ́ mi, kẹ́ wá sọ tó bá jẹ́rọ́ ni mo pa.
Láti Accra dé Pẹ́kí, ẹ máa rí igbó, igbó máa lọ. Ó lè jẹ́lé alámọ̀ ẹ̀yọ oró méjì. Àwọn tó ń gbé bẹ̀ gan, ẹ ti mọ̀ pé wọ́n máa lọ pọnmi nínú igbó lẹ́yìn ilé wọn ni. Iná wà bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ lẹ máa rí wáyà iná tó máa lọ. Àwọn ilé alámọ̀ tó wà ní àwọn ìlú bòmí, ẹ máa kọ àwọn ìlú lóríṣiríṣiríṣiríṣiríṣi. Àwọn ilé alámọ̀ ló máa lọ, ẹ máa rí iná bẹ́ẹ̀ o. Iná máa ranjú kalẹ̀ níbi small London. Ẹ wá wo Nàìjíríà, Nàìjíríà tó supply ọ̀pọ̀lọpọ̀ ìlú níná. Nàìjíríà ò níná o, kò síná, kò sópo ná, gbogbo ọ̀nà ó ti bàjẹ́ tán. Ẹ wá sọ fún èmi pé kémi sì bá wọn believe wípé Nàìjíríà máa dáa. Mo rí comment èèyàn kan bẹ̀ yẹn ń sìn, ẹni yẹn ní kémi má ever sọ bẹ́ẹ̀ mọ̀ pé Nàìjíríà ò lè dáa, Nàìjíríà máa dáa. I was like, Nàìjíríà èwo? Bóyá tí gbogbo wa bá tún ayé wá ṣá, àbí tí ìlú mi bá wà tó ń jẹ́ Nàìjíríà nìkan ló lè dáa, àbí tẹ bá palẹ̀ mọ́ gbogbo àwọn tí sọkọ ẹlẹ́sìn jàgídíjàgan tí wọ́n ń fojoojúmọ́ ayé wọn jàjẹ̀ sí, bóyá tẹ bá palẹ̀ mọ́ gbogbo wọn ṣá, because àwọn gan pẹ̀lú ẹni tó ń dákún ṣòro ayé Nàìjíríà. Àwọn ni ò jẹ́ kí wọ́n lè fi ìṣẹ̀ṣe ṣépè fún gbogbo àwọn adarí wa káyé wọn kó bàjẹ́. Tẹ bá délé àwọn Nàìjíríà politicians, ẹ bá àwọn àáfà tó ń jókòó sórí awọ fún wọn, àwọn àáfà tí wọ́n lè gbà wá sí lálẹ́ nígbà tí olúlu bẹ̀rẹ̀ sí ní mú lẹ́jẹ̀. Ẹ bá wọn nílé Nàìjíríà politicians, wọn ò ní jẹ, wọn ò ní mu, wọn á máa fa láìláìlàlà láìláìlàlà, wọn á máa ṣàdúrà kíkankíkan. Ẹ wo incident tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí Nàìjíríà ń sìn, kẹ́ lè mọ̀ wípé I know what I'm saying, pé Nàìjíríà ò lè dá. Ẹ gbọ́ mi, Nàìjíríà kò lè dá. Stop deceiving yourself. Nàìjíríà ti wọ one chance. Ẹ wo ọ̀gá ọlọ́pàá tó ń pè ní Moshood tí Very Dark Man wọ̀ díẹ̀ tó ń tú àṣírí ẹ̀ síta ẹ̀. Ẹ lè believe wípé àwọn àáfà ti kóra wọn jọ, wọ́n lọ sílé ọlọ́pàá yìí, ọlọ́pàá tí wọ́n gbé àwọn oríṣiríṣi ẹ̀sùn síta wípé ohun tó ń ṣe lélẹ̀. Àwọn àáfà yìí ti kóra wọn jọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní yan láńkàlì, wọ́n bẹ̀rẹ̀ sí ní yan nọ́fìlà oríṣiríṣi lórí àwọn ọ̀tá ọ̀gá ọlọ́pàá yìí, Moshood. Àwọn àáfà yẹn pọ̀ bíi. Ẹ wá sọ fún mi, ṣé yẹn ní Nàìjíríà máa dà? According to VDM and the story, pẹ̀lú àwọn evidence tó ń kó síta, ọ̀gá ọlọ́pàá yìí ti commit atrocity tó pọ̀ gan. Èmi fi allege sí o, torí ìní evidence ẹ̀ kọ́kọ́ lọ́wọ́ ọ̀dọ̀ VDM ló wà. Èmi ò dẹ̀ l'access sí VDM débi tó máa competition sí ti máa ní evidence tí mo rí rèé tí mo fi sọ̀rọ̀. So èmi fi allege sí, mi ò dẹ̀ lè máa lọ pè yàn kan pé ọ̀gá VDM, jọ̀ọ́ wá fún mi ní evidence kí n lè rí fi ṣẹjọ́. VDM kó gbogbo àwọn atrocities tí ọ̀gá ọlọ́pàá yìí tó ṣe, ó kó síta, ó gbé oríṣiríṣi evidence síta. Tí ẹ bá dórí page VDM, ẹ mọ̀ pé àwọn Nigerian politicians, àwọn Nigerian police, àwọn ni wọ́n corrupt jù. Àpòrọ́ mọ́ni tako ni lójú, tí àwọn èèyàn dẹ̀ rí evidence lóríṣiríṣi tó fi lè mú àwọn ọlọ́pàá tí wọn ò fi lè arrest VDM kí wọ́n charge ẹ̀ wípé wọ́n blackmail èèyàn, tí wọn ò fi lè charge ẹ̀ fún odidi ọ̀gá ọlọ́pàá, odidi ọ̀gá lẹ́yìn IG máa lọ́kàn o tó di Nàìjíríà o. Èèyàn dẹ̀ ń bọ́ta lójoojúmọ́, ó dẹ̀ wá ń sọ gbogbo àṣírí ẹ̀, gbogbo ìwà burúkú tó wù, ìdí tí kò ṣe lè di ọ̀gá pátápátá. VDM bọ́ta lójoojúmọ́, wọn ò rí kankan ṣe sí. Àwọn àfáà ìdí ẹ̀kọ́ àwọn jọ, wọ́n gbalé ẹ̀ lọ, wọ́n dẹ̀ lọ jòkó sórí awọ, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà. Gbogbo ẹni tó dìde ogun sí, gbogbo ẹni tó ṣe ibi táwọn bí wọ́n máa ń dáhùn sí níbi ìbàjẹ́, ibi ìbàjẹ́, ibi ìpọ́njú, ibi ìkorò lànà bí wọ́n máa ti ń dáhùn àdúrà. Ṣùgbọ́n ibi ìgbàlà, kí Boko Haram má pa wá mọ́, kò lè dáhùn yẹn àfi kó mú ẹ̀jẹ̀ kí Boko Haram pààyàn ni. Ṣé yẹn ni Nàìjíríà fẹ́ dà? Nàìjíríà tó máa rí wípé yes, kíní yóò dáa, tí Nàìjíríà máa sọ fún ẹ pé òun ni the best ní gbogbo ayé. Mi ò ríro Ọlọ́run wá rí. Nàìjíríà máa ní kíní yẹn ni the best, òun ni number one, òun gangan ló confam, òun gangan ló dáa jù. Nàìjíríà máa sọ bẹ́ẹ̀ fún yín. Ṣé ìyẹn ni Nàìjíríà fẹ́ dà? Ẹ lọ wo gbogbo àwọn ibi tó jẹ́ ìgboro nínú Nàìjíríà, kò síná, kò sójú ọ̀nà. Ẹ lọ wo ibi tó jẹ́ inú igbó ní Pẹ́kí, inú igbó, tẹ bá gbọ́ igbó gidi. Nígbà tí mo wà ní Ghana, mo ń rin Pẹ́kí yẹn ní aago 2 òru, aago 2 òru. Màá wọ mọ́tò Pẹ́kí ní aago 4, 5 ní Accra, màá délé láago 2 òru, aago 3 òru.
Ni màá délé, because traffic máa wà. Tó bá ti dọwọ́ ìrọ̀lẹ́ bẹ́ẹ̀, traffic máa wà. Èmi dẹ̀ ní iṣẹ́ tí mo ní, àwọn document kan tí mo lọ ń tẹ bọ́tìnì ẹ̀, tó jẹ́ pé tí mi bá dé Accra, mi ò lè ṣe. So I have to go to Accra láti lọ ṣe àwọn document yẹn. Màá yìn ní aago 2 òru. Tí n bá ní appointment ní àárọ̀, àwọn mọ́tò tó máa lọ sí Accra, wọ́n máa ń ṣiṣẹ́ mọ́jú ni. Màá ti pe àwọn onímọ́tò, bọ́ọ̀sì ní o. Kò sí pé Boko Haram bọ̀ wá gbé wa. Ṣé ẹ wá lè fẹ́ sọ fún mi pé Nàìjíríà fẹ́ dà? No, ẹ kàn fún mi láwọn nǹkan òwúrí tí mo rí ní Nàìjíríà tí mo lè fi máa yín pèsè Nàìjíríà pé Nàìjíríà máa da, tí mi ní sọ fún yín pé ẹ lọ pín Nàìjíríà. Yorùbá Nation ní solution. Màá ti pe onímọ́tò lẹ́lálẹ́ pé tó bá ti di àárọ̀, mo ń lọ sí Pẹ́kí o. Onímọ́tò máa sọ fún mi bóyá aago 1 òru lòun máa wá gbé mi àbágo 2. Tó bá wá déwájú géètì lé mi, á wá da ọ̀nà bolẹ̀. Èmi tí mo dẹ̀ ti mọ̀ pé aago 2 jọ fàdéhùn sí, èmi náà ti set alarm mi sí 1:30. 1:30 báyìí, mo ti sáré wọ̀, mo ti sáré wọṣọ. Ó lè jẹ́ ibi tí mo ti múra lọ́wọ́ ni màá ti máa gbọ́ pípípípípípí. Màá mọ̀ pé dírẹ́fà ti dé nìyẹn. Kì í ṣèmi nìkan ló máa wá gbé o. Tó bá gbé mi tán, á tún ṣẹ̀ṣẹ̀ wọnú ìlú lọ, á lọ pick àwọn èèyàn, á wá nọrí, á ṣẹ̀ṣẹ̀ máa lọ sí Accra títí 8 àdá Accra láàárọ̀. Kò sí Boko Haram tó fẹ́ dá wa dúró. Nigeria of today, is it possible? Àwọn onímọ́tò, ọ̀pọ̀lọpọ̀ onímọ́tò ò lè rìnrìn alẹ́ mọ́ torí Boko Haram. Wọ́n rìn lọ́sàn-án gan, wọ́n kó wọn. Àwọn tó kó lòǹdó lẹ́ni lẹ́ni báyìí sìn, ẹ̀yìn èèyàn, àwọn tó kó lòǹdó lẹ́ni, àárọ̀ ni wọ́n fi rìn o, kì í ṣàárọ̀ kùtùkùtù o. Débi tẹ́ máa ní kí ló dé táwọn náà jókòó sílé wọn kílẹ̀ ẹ̀ mọ́. Bóyá wọ́n kó wọn níbi ọwọ́ aago 10 àárọ̀ ní Boko Haram kó wọn o. Ṣé Nàìjíríà nìkan ni Africa country ni? Kí ló dé tí Nàìjíríà tó padà rí sómi? Lẹ́yìn èèyàn dẹ̀ ṣe fẹ́ ká ṣe máa tọ́ra wá, tẹ́ fẹ́ ká ṣe máa tọ́ra wá pé Nàìjíríà máa dáa. Caller mi, ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá mi gbóhùn sókè.
Ẹ kálẹ́ máa o.
Yes ma.
Ẹ kálẹ́ máa pé ètò.
Ètò nìyẹn ma.
Láti Áfíríkà sí láti sọ̀rọ̀.
Àwọn àlejò Africa tí mo ṣàgbàjọ lẹ́yìn, ẹ káàbọ̀ sórí ètò.
Ó máa o. Mo ti wà pẹ̀lú yín ti pẹ́ láti gbà tẹ̀ tí ń sọ pé àwọn DSS yẹn láti wà pẹ̀lú yín ṣàmà.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Àwọn Yorùbá wọ̀ lọ dandan tó jọ ọmọ Áfíríkà sí náà bí wá síta bí mo sábì sábì Áfíríkà.
Olúwa ṣeun.
Àwa náà mọ ọmọ Ọ̀ṣun ni mí ṣá. Léjìgbò.
Ok ma.
Bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ó yẹ wọ́n pín Nàìjíríà ni. Tí wọ́n bá pín Nàìjíríà, Nàìjíríà ò lè dáa. Tó bá dáa, tó bá kò ní Áfíríkà tá a bá lọ Nàìjíríà, kò sí náà, kò sọ náà. Lábìjan yìí, bí àwọn bọ́dà mi méjì kan ṣe sọ̀rọ̀ yẹn, àti màkókò tí náà wá máa tán, á sì sanwó náà.
Àdá fún yín.
Ní Nàìjíríà, àwọn Nàìjíríà gan ba Nàìjíríà jẹ́. Wọ́n máa sọ pé àwọn ò lè sanwó náà, tí wọ́n bá ti jáná wọn, wọ́n máa lọ sún padà. Bó Nàìjíríà ṣe fẹ́ dà?
Ìyá mi, mo fowó àtọmọdé ilẹ̀ náà ṣì máa sọ̀rọ̀ o. Àwọn tí wọ́n láwọn ò lè sanwó náà, kí ló mú wọn tán fi láwọn ò lè sanwó náà? Nígbà téèyàn ò bá lo náà, tẹ gbé kerosene bill wá fún, tẹ wá jáná. Ṣèbí náà téèyàn bá ń lò lórí èèyàn máa wú pé, ah, iná mi ò gbọdọ̀ lọ, mo ń gbádùn fan, mo ń gbádùn náà, mo ń charge fóònù mi lásìkò, everything lọ pàṣípàṣẹ. Irú náà bẹ́ẹ̀ á yẹ lára because o ti use mọ́ kó máa gba fan, o ti use mọ́ kí fóònù ẹ má kù, o ti use mọ́ kó wo TV lásìkò, o ti use mọ́ kó mọmi tútù, kó ṣí fíríjì ẹ, kó mọmi tútù. Ó máa jẹ́ kí orí ẹ kó máa wú láti sanwó ná. Ṣùgbọ́n àwọn tẹni kó wá sanwó ná ní Nàìjíríà, wọn ò máa lọ náà. Ẹ jẹ́ àwọn ká tó sọ ọ́, ìyá mi. Báwo ni wọ́n ṣe ní fi wèrè pọ́ọ̀tì wèrè lọ sọ́dọ̀ padà fúnra wọn?
Òótọ́ ni, Áfíríkà sì yìí, àtàwọn àtọ́nílé àtàlejò, àjọ ń sanwó náà papọ̀ ni. Kò yọ ọmọ onílé kalẹ̀ nílẹ̀ yìí, ọmọ ilẹ̀ yìí wọ́n ń sanwó náà, àwọn ọmọ onílùú gangan sanwó náà. Ìgbà tí wọ́n máa gbé bẹ́ẹ̀lì wá fún wa.
Thanks for the gift. Thank you, ma.
Nígbà à ń ṣiṣẹ́ fún yẹn ni à ń san náà nígbà bá yára lọ complain.
God bless, ma.
Wọ́n bá reduce ẹ̀ wálẹ̀. Torí Abidjan náà bí mi sí, mo dàgbà sí Abidjan. Tí máa ní mo lọ lẹ́ẹ̀kan, kò ju ẹ̀mẹrin náà lọ tí mo lọ Nàìjíríà. Dán nípa ètò ẹlẹ́sìn dé, àfi kí kálukú gbájúmọ̀ ẹ̀sìn tí bá ń ṣe. Torí pé mo ní pé ẹ̀sìn kan pín Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Kí kálukú ṣẹ̀sìn rẹ̀ bó bá ṣe lè ṣẹ̀sìn rẹ̀. Ní tèmi o, daddy mi Muslim ni, wọ́n bẹ̀rẹ̀ sínú Christian ni. Mo sì ní gbogbo family tó jẹ́ Muslim. A sì gbọ́ra wa yé. Tó kí kálukú ó ṣẹ̀sìn rẹ̀, kó fi kálukú lẹ̀ kó ṣẹ̀sìn rẹ̀. Ẹ̀wọ̀n làbúrò Christian lèmi, ẹ̀wọ̀n làbúrò ọjọ́ sí ìdí ìmọ̀ nípa ẹ̀ kí mo sọ̀rọ̀ nípa ẹ̀. Kí kálukú lẹ̀ kó ṣe títí ẹ̀.
Nàìjíríà náà sì níjọba wọn náà tó gbogbo tó ń ṣe Nàìjíríà yẹn, wọn ò lè ṣe lábìjan, wọn ò lè ṣe gbogbo tí gbogbo àwọn ìjọba rí, wọn ò sọ̀rọ̀. Ìjọba Abidjan ò lè rí gbogbo ìyẹn kó mọ́ sọ̀rọ̀. Tó bá ti gbé dúdú wa Abidjan, wọn á máa mà wọn á lọ pọ̀, wọn lè gbọ́dọ̀ ṣe yẹn mọ́. Àtàlejò wa tó nílé amòfin ìlú yìí, kí ló dé àwọn Nàìjíríà ò fẹ́ mọ̀, wọn ò fẹ́ mọ bí wọ́n ṣe bá ẹ̀sìn ó fẹ́ sílẹ̀ fún ayáǹtì ọmọ ẹ̀sẹ̀ tirẹ̀? Èmi ọmọ wàhálà ní gbogbo eléyìí tó lọ kóòtù àtúrí gbogbo ẹ̀ lórí social media. Kí ni gbogbo eléyìí? Wọ́n fi kálukú rẹ̀ kó ṣe titi ẹ̀, kó wọ́n gbájúmọ̀ tí wọ́n mọ̀, èmi náà gbájúmọ̀ tí mo mọ̀, kí kálukú gbájúmọ̀ tó mọ̀. Èmi ò rí wàhálà nínú eléyìí o, èmi ò rí wàhálà. Àwọn agbègbè là ń fọwọ́ ara wa fa wàhálà. Ní mo fi wá sọ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí nílẹ̀ yìí wọ́n bí wa sílẹ̀, àwọn àkọ́kọ́ nílé ìwé lẹ̀ yìí lọ mẹ́ wọ́n mọ̀ pé ọmọ Nàìjíríà ni wá, ó kọ Nàìjíríà mẹ́nu ìwé wa. Dẹ́ ní Nàìjíríà yẹn, àwọn tó bá jẹ́ àlejò láàrin wọn, wọ́n máa mọ ilé tí wọ́n máa ti máa ṣèwé fún wọn, wọ́n máa bẹ̀rẹ̀ oríjì ilé wọn, oríjì ilé kálukú, wọ́n máa mọ̀ kó tó máa ṣèwé fún wọn Nàìjíríà. Torí báwọn náà rí làkọjá láfíkòsì, wọ́n kàn ń ṣèwé fún gbogbo àtọ́nílé àtàlejò àtàwọn tí wọ́n ń pera wọn ní tì í. Wọ́n kàn ń ṣèwé fún everybody ní. Ó yẹ kí wọ́n mọ inú yàrá tí kálukú ti jáde, wọ́n mọ inú ilé tó ti jáde kó tó lè níwèé Nàìjíríà lọ́wọ́, kí àwọn Nàìjíríà náà wọ́n níwèé àlejò lọ́wọ́ lọ́hùn yẹn. Bí tó fi lè níwèé àlejò lọ́wọ́, ọlọ́pàá wọ́n níwèé pẹ̀lú wa lẹ́bí fún àdúgbò wọn nílùú làwọn. Wọn bá lè àwọn olè fún Olúwa kó ràn wá lọ́wọ́. Tí mo fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ ṣeun gan nìyá mi, ẹ ṣé gan, mo dúpẹ́, ẹ ṣeun. Ṣé ibi tó rọ ẹ̀sìn tó dé ní Nàìjíríà, mummy mi Ọmọtáyọ̀, ẹ ṣé gan ni, thanks so much for the gift, God bless you ma. Ṣé ibi tó rọ ẹ̀sìn dé ní Nàìjíríà, ó yẹ kí ìjọba wá solution sí. Ó yẹ kí ìjọba Nàìjíríà, ṣé rọ pé àwọn mùsùlùmí wọ́n sọra wọn di nǹkan burúkú sínú Nàìjíríà yẹn, ìjọba ló fún wọn láyọ̀yọ̀. Ẹ wo iye billions tíjọba máa fi rán wọn lọ sí Mẹ́kà. Ó ti di ẹ̀mí ló dé ti gbọ́ wípé ìjọba Nàìjíríà o, wọ́n ránṣẹ́ sí gbogbo àwọn oníṣẹ̀ṣe o, wọ́n fún wọn ní billions kan fi ṣọdún ṣẹ̀ṣe. Ṣùgbọ́n ẹ máa gbọ́ wípé ìjọba gbé 90 billion bílí bílí, wọ́n fi wọ́n àwọn èèyàn lọ sí Mẹ́kà. Ẹ ní bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Ẹ lọ Google iye tí ìjọba, tí federal government tó fi wọ́n àwọn èèyàn lọ sí Mẹ́kà ní year. Ẹ lọ Google ti last year. Last year is 90 billion, 90 billion, not million, billion ni wọ́n fi wọ́n àwọn èèyàn lọ sí Mẹ́kà.
Àwa ń gbẹ̀sì láti ta, àwa fi ní a.
Ẹ kó owó Nàìjíríà, ẹ lọ fi ń túlù onílùú ṣe. Nàìjíríà dé bàjẹ́. Gbogbo owó tó ń kó lọ sí àjè lọ́dọọdún, àwọn ará Saudi fi ń túlù ṣe, àwọn ará Saudi fi ń tú ìlú ṣe. Ẹ̀rẹ̀ jẹ́ kó máa bà ìlú Nàìjíríà jẹ́. Èló ni àwọn ìjọba kó fún àwọn ní church kó fi lọ sí Jerusalem? Next person, ẹ bá mi gbóhùn sókè. Hi.
Please, limitation how much?
Which one?
This color.
I'm coming. I'm coming. Ẹ jọ̀ọ́, next person. Ẹ yá mi. Okay, this one. Let me see. Is it the big one or this one? This one is 25.
$25?
Yeah. I have the small one. I have the small one too.
The small this one. This Small?
I'm coming. I'm coming.
Okay.
Ẹ bá mi gbóhùn sókè, màmí, ẹ má bá mi bá ètò yìí lọ, ẹ jẹ́ sáré ṣọ́ra ajé.
Ah, okay ma.
Ẹ má bá wa làwọn èèyàn wa lọ́yà nìṣó, káwọn èèyàn wa jí kọ́ má sùn o.
Ẹ dákun, ẹ má sùn Nàìjíríà, ìjọ ẹ jí. Ó yẹ kó mọ nílé kó ní ìwé lọ́tọ̀, kó mọ àlejò náà ní ìwé lọ́tọ̀. Gbà tí a bá ti da gbogbo ẹ̀ mọ́ra wọn, wọn ò dà pọ̀ lórílẹ̀‐èdè Côte d'Ivoire táwa wà yìí. Onílé níwèé tiẹ̀, àlejò níwèé tiẹ̀. Ní orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀ yẹn nìsín, àwọn àlejò wọ́n níwèé bí ọmọ onílùú. Torí kí ni? Torí kí ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìyẹn ni kí wọ́n lọ wò ilé tí kálukú ti jáde wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n gbọ́dọ̀ mọ yàrá tí kálukú ti jáde wọ́n tó ṣèwé fẹ́ anybody wọn. Wọn ò ní níwèé, wọ́n kàn láwọn wá state kìíní kan, àwọn ní Fúlàní bí báyìí, àwọn ní kílódé kálukú ò lórísun ilé rẹ̀ tó ti jáde ni. Wọ́n máa ṣèwé fún wọn bó ṣe wù wọ́n. Kò yẹ kó rí bẹ́ẹ̀ máa o.
I don't know how.
Ẹni tí bá mẹ́mẹ́ kọ́ sọ̀rọ̀ o.
Nàìjíríà ò lófin. Ìlú tí ò bá
Me short, long, no, the small one is
Láti wo la ti ń bá wa sọ̀rọ̀ o?
Láti Benin ni. Nàìjíríà ò lófin.
My friend come check, okay?
Àfọ̀n kan náà la jọ sọ.
New big supermarket, new.
Nàìjíríà ò lófin.
Wọn ò lófin o, wọn ò lófin o.
Okay. Come is my friend is here. Check, okay?
Ọlọ́run ní ń dà wọ́n láàmú báyẹn, ní ń dà wọ́n láàmú. Hán?
Ẹ ṣeun, ìyá mi.
Ọmọ onílé kó níwèé lọ́tọ̀, àlejò kó níwèé lọ́tọ̀. Wọ́n mọ yàrá tí ọmọ onílé ti jáde wá. Àní mọ yàrá tó ọmọ onílé ti jáde wá. Ọmọ ìpínlẹ̀ rẹ̀ ní ọmọ Nàìjíríà. Á níwèé tí àwa tí wọ́n dá nílẹ̀ tó ń bí sórílẹ̀-èdè Côte d'Ivoire. Àmàpá náà níwèé o.
Mẹ́kọ̀ọ́ yẹ kí ìwé wọn máa papọ̀. Asáàmù oríjìnlẹ̀ wa tá a ti kúrò wá. Ní ìsọmọ èjìbọ̀ lẹ́mí láyé ògbó mọ́mọ́ yàrá tí mo ti kú o. Sínú ìwé mi, wọ́n kọ́ sínú ìwé mi. Ní ìsìn wọn kọ́ àwọn àlejò mọ́ wa, àwọn ọmọ jọjọ Yorùbá, gbogbo wa kọ́ ní Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Gbogbo wa kọ́ ní Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Àlejò kúrò rẹ̀ ní Yorùbá.
Ìjọba ní kò ṣiṣẹ́ tó yẹ kó ṣe.
Àní ìnìkan tí mo ṣe tún sọ fún yín nìyẹn sẹ́ pé Nàìjíríà ò lè dáa. Ṣe rí ìjọba mọ̀ pé táwọn bá ṣe ohun tó yẹ káwọn ṣe, àwọn nǹkan kan wà táwọn fún ara wọn máa pàdánù. Tí ìjọba bá máa ṣe ohun tó yẹ kó ṣe, ó máa ná wọn lówó, because ohun tó bá mú ìjọba ṣe ohun tó yẹ kó ṣe, ìlú máa dá sí. Kò dẹ̀ sí bí ò ṣe ní ná wọn lówó. Àwọn ò dẹ̀ fẹ́ náwó torí ò lè ojú kòkòrò títí wọn náà. Bámbám ni mo yó, mi ò mọ̀ bóyá bí pọmọ ẹnìkan àbí ò pọmọ ẹnìkan. Tí ìjọba ẹ mọ́ bàbá, tí ìjọba bá fẹ́ ṣe eré ni, tó bá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ṣẹ́ mọ́ pé ogun Boko Haram máa reduce? Ogun Boko Haram máa reduce. Ọ̀nà owó dẹ̀ lógun Boko Haram máa gbà reduce? Ó máa ná wọn lówó security gan, ó máa ná wọn láwọn owó irinṣẹ́ gan. Wọ́n á import àwọn irinṣẹ́ gidi wọlé, wọ́n máa ní àwọn tó wà expert gidi tó jẹ́ wípé bí Boko Haram bá sá wọnú wo lẹ̀, wọ́n máa gbé jáde. Anywhere tí Boko Haram bá wà, wọ́n máa flush ẹ̀ síta. Owó yẹn wà, owó yẹn wà, ṣùgbọ́n àpò wọn ni wọn ò fẹ́ kó gbẹ. Ẹni tí 20,000 wọ àpò ẹ̀, for example, tẹ wá ní kó wá ṣiṣẹ́ bí iṣẹ́ ní tó wá jẹ́ pé 20,000 tó yẹ kó wọlé sí lápò, 15,000 ló máa bá ṣẹ́ lọ, á wá kù 5,000 sí lápò. Lẹ́ni tó ti ń lo gúúsì ẹ mọ iye iye tó ń ta gun owó àwọn ìjọba wa ni. Ẹ lọ wo gbogbo àwọn Nàìjíríà senator, ẹ lọ wo iye tó ń ta yago ọwọ́ wọn. Kí ni wọ́n tà tó fi rí owó yẹn? Ṣe bó owó tó yẹ kó fi tún ìlú ṣe, òun ni wọ́n ń jalè ẹ̀ tí wọ́n fi ń ṣẹ̀ṣọ̀. Owó tó yẹ kó fi tún ìlú ṣe, òun ló ń jalè ẹ̀ tí wọ́n fi kọ́ estate kákàkiri. Ẹ wá dúró ilé tí wọ́n ní Akpabio kọ́ sí Nàìjíríà. Ẹ wá dúró ilé táwọn governor yìí kọ́ kiri. Ẹ wá dúró ilé táwọn senator ń kọ́ kiri. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n ní iléeṣẹ́ outside country. Ibo ló ti rówó yẹn? Ṣe bówó tó yẹ kó fi túlù ṣe ni? So àpò títí wọn yẹn, wọ́n mọ̀ pé ó máa affect wọn. Wọn ò ní lè wọ bàtà 5 billion mọ́, wọn ò ní lè lo gold 100 billion, wọn ò ní lè lo mọ́. Tó bá fẹ́ ṣiṣẹ́ bí iṣẹ́ láti jẹ́ kí everything kó wà òkè ní Nàìjíríà, ó máa affect àwọn olè ta nílò lórí gbogbo lórí Nàìjíríà. Gbogbo ẹnu mi ni mo fi sọ, olè ni wọ́n. They are not there for poor masses. Wọ́n wà ń bẹ̀ fún ara wọn ni. Ìdí tí wọ́n ṣe lè ṣiṣẹ́ nìyẹn. Tó bá fẹ́ ṣiṣẹ́ àwarawa, àpò wọn máa gbẹ, ìnákúnà wọn máa dínkù, olè yẹn ó máa dínkù, àlàáfíà dẹ̀ máa jọba. Ṣùgbọ́n wọn ò lè ṣe, ẹnu wọn ti fẹ̀. Gbogbo ohun tẹ́mi fi jẹ́ kó yẹ yín nìyẹn wípé ẹ má ní hope wípé Nàìjíríà máa dà. The more tẹ́ bá ní hope wípé Nàìjíríà máa dà, the more tíyà máa gorí ìyà fún yín. Nàìjíríà ò lè dà. On one condition again, tẹ́ bá tún lè pa gbogbo àwọn, tẹ́ bá lè pa gbogbo Nàìjíríà politicians, Nàìjíríà tún lè dà. Tẹ́ wá láwọn fresh one, àwọn tí wọn ò tí jalè rí. I'm telling you, my mommy, that is the only solution. The only solution tẹ́ bá fẹ́ kí Nàìjíríà dá, gbogbo Nàìjíríà politicians pátápátá, ẹ pa wọ́n. Ṣé wá rí gbogbo àwọn Nàìjíríà politicians of now yẹn, àwọn ọmọ wọn, ẹ má jẹ́ kó débi ètò ìṣèjọba mọ́, because ọ̀ká bímọ lẹ̀ ó bóró ni wọ́n. Tí àwọn ọmọ wọn bá tún padà wá ṣe ìjọba fún yín, bàtà òfò, bàtà bànújẹ́ táwọn bàbá wọn bọ́lẹ̀ sí Nàìjíríà yẹn, òun ló máa tẹsẹ̀ bọ̀, òun ló máa wọ̀. Ẹ ń fọ̀rọ̀ mi ṣe yẹ̀yẹ́. Ó tọ́ ni mò ń sọ, ó tọ́ ni mò ń sọ fún yín. Òun ló máa tẹsẹ̀ bọ̀, ó máa continue ni. Ok, ẹ wo speech bàbá Tinubu, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ gbẹ̀mí lé wípé lẹ́yìn Jàgàbá kò sọmọ mọ́, Nàìjíríà máa dà. Ẹ wo speech tí bàbá padà give nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fún bàbá lọ́wọ́ pé, ah, bàbá Jàgàbá, agbẹ́mílé yín jù báyìí lọ, a ti mọ̀ wípé ẹ̀yin nìkan lẹ lè ṣe. Kí ni bàbá sọ? Bàbá ní ibi tí Buhari bá ṣẹ́ dé làwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ohun tí Tinubu sọ nìyẹn. Eléyìí ò ṣe right up. Bàbá lanu wọn báyìí ni wọ́n sọ. Wọ́n níbi tí Buhari bá ṣẹ́ dé làwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́, tó túmọ̀ sí wípé tẹ́ bá pa gbogbo Nàìjíríà politicians, tí àwọn ọmọ wọn bá tún wá ṣe òṣèlú, kódà kókò jẹ́ councillor lásán làwọn ọmọ wọn ṣe, ibi táwọn bàbá wọn ja Nàìjíríà lólèdè, tí wọ́n bà Nàìjíríà jẹ́, ibẹ̀ ló máa ti bẹ̀rẹ̀. Ibi tó máa ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ bá mi gbóhùn sókè, next person tó wà nísàlẹ̀ yẹn. À ń gbọ́ yín o.
Ṣe rí ọ̀rọ̀ tó confam lẹ́bi sọ yẹn, bí ó ṣe pa wọ́n ní Ghana, bẹ́ẹ̀ ló yẹ kí wọ́n ṣèjọba Nàìjíríà.
Ẹ̀yin ò lè wá sí Nàìjíríà kó sùn, ọkàn yìí balẹ̀. Ọkàn yìí balẹ̀. Ọlọ́run nìkan ló la Nàìjíríà nu wàhálà tó wà yẹn o.
Ọlọ́run ò lè la Nàìjíríà ju pé kẹpín Nàìjíríà lọ. Ẹ sà, ṣé àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé a nídàá tí máa pọ̀ Ọlọ́run sí mọ́? Ṣé ẹ sà, tá a bá ṣì ń dúró pé Ọlọ́run ló máa bá wa ṣe, ìyà jẹ, ìyà jẹ.
Àwọn Yorùbá la máa nípinnu. Àwọn ọmọ Yorùbá máa nípinnu, wọ́n máa pín.
Ọlọ́run máa padà yẹn nìkan tó máa ya wèrè jù wọ́n lọ.
Ok, láago mélòó?
Ẹ̀rọ bíbélì ṣe rí.
Ok, ṣé ẹ fẹ́ sọ fún mi pé bẹ́yìn ṣe wáyé ẹ lè gba ìran Yorùbá sílẹ̀? Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ìsà, ẹ̀yin tẹ́ ẹ sà, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, ẹ lè deliver Nigeria from bondage? Ẹ bi mí pé lọ́nà wo? Tí ẹ bá fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó ju wọn ti là, pẹ̀lú àwọn tó ju ìwé mi báyìí sójú tèmi ti là, mi ò lè bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà Nàìjíríà yẹn. A máa fi wèrè pọ́ọ̀tì wèrè ni. Mo máa ń sọ kinní kan wípé tí mo bá ní agbára òkùnkùn àbí agbára olúùlù yẹn, gbogbo àwọn Nigeria politicians, ẹ dá wọn dá mi, máa pa gbogbo wọn dànù. Ṣùgbọ́n lòun ò fún mi lágbára yẹn, kò fún mi. Irú gbogbo àwọn agbára tó wà nílẹ̀ Yorùbá, táwọn bàbá wa bá cooperate, tí kì í ṣe pé àwọn náà ti jẹjẹkújẹ, àwọn náà ti rìn ní gbègbèrègbè ó lé Nàìjíríà ni, káwọn bàbá wọn ìkọ́ bá wa rán àwọn òṣàyẹ níṣẹ́, káwọn òṣàyẹ. That is why ẹ jẹ́ kí n sọ kíní kan fún wa. Ṣe rí àwọn tí agbára ilẹ̀ Yorùbá ṣì kù sí lọ́wọ́, àwọn olóṣèlú máa lọ bẹ̀ wọ́n, wọ́n máa lọ ṣe wọ́n dáadáa.
Bẹ́ẹ̀ ni, òdodo ọ̀rọ̀.
Wọ́n máa lọ ṣe wọ́n dáadáa. Àwọn tó mọ̀ pé yes, wọ́n gbé kéde ìdání, ó wà lọ́wọ́ wọn, tó bá ránṣẹ́ ó máa jẹ́. Ṣé wo lùlù lọ́ máa ránṣẹ́ pé ó yá, gbogbo àwọn tó ní Nàìjíríà lára, ó yẹ lọ pa wọn, tó lùlù ò ní lọ bá wọn lálejò.
Nítorí kí wọ́n ṣe gan nìyẹn.
Wọn ò ní lọ́jọ́ kan wọ́n pa wọ́n. So gbogbo àwọn tí wọ́n lè dìde, tí wọ́n lè collabo, fẹnu kò ẹnu, fọwọ́ luwọ́, fikùn lukùn láti deliver wa kúrò nínú gbogbo wàhálà yìí, wọ́n ti jẹ́ dodo, wọ́n ti fa ìdíà, wọ́n ti esma wàhálà. Ẹlòmíì ni wọ́n tẹ̀ tún gba Ghana must go kan tó fi gba bọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá. Ẹlòmíì ò gbàjọ envelope white lọ. Bẹ́ẹ̀ ni. Ah. Èmi á sọ fact fún yín, ẹlòmíì ò gba Ghana must go, envelope pé ṣé báyìí lẹlòmíì gbà tó fi dátọ̀ owó ẹ̀ lẹ̀, tí ò fi lè déwájú òòṣà kọ́kọ́ lọ pé àdàbí tó mọ̀ pé òun ti jẹ nídìí ìbàjẹ́. Bóun bá déwájú òòṣà yẹn, ẹjọ́ òun gan lòòṣà yẹn máa kọ́kọ́ mu. Òun ò gbọ́dọ̀ sọ pé òòṣà bá wa túlẹ̀ Yorùbá ṣe, gbogbo àwọn tó balẹ̀ Yorùbá jẹ́, bá wa ṣe wọ́n ṣàkàṣàkà. Ó ṣẹ́yìn tó jẹ́ kí n ní knowledge yìí ní program kan tí mo ṣe ní last year.
Kan náà ni wọ́n.
Ẹ mọ̀ kó tó fún mi ní tó jẹ́ kí n understand kìíní. Mo ṣe program kan ní last year wọ December nípa Ilé Ifẹ̀. Àwọn bàbá olóòṣà kan jáde nílé Ifẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní búra, wọ́n gbé kinní yẹn sí social media. Ṣé gbogbo àwọn àgbààgbà Ilé Ifẹ̀ ló bọ́ tàwa búra ẹ̀? Ṣé gbogbo wọn ni?
Kì í ṣe gbogbo wọn o.
Why tó jẹ́ wípé àràbà Ilé Ifẹ̀ ló bọ́ta? Bàbá yẹn bọ́ta tàṣẹtàṣẹ pé tí bá bá wọn jẹ nídìí ìbàjẹ́, mò ń bọ̀ mà, mò ń bọ̀ mà, pé tí bá bá wọn jẹ nídìí ìbàjẹ́, àbí tí bá bá wọn pẹ̀lú àwọn tó ń lu àwọn ọmọ burúkú ní ìlú Ifẹ̀ láti fi da Ilé Ifẹ̀ láàmú, kó rí báyìí, kó rí bá fáwọn ẹni kí gbogbo àwọn ọba yín Ilé Ifẹ̀ náà bọ́ta kọ́ wa sọ bẹ́ẹ̀. Wọn bí yàrá ìjà bàbá alákùnrin ọkọ sọ, èmi lè díkè mo sọ bẹ́ẹ̀. Ibi tí mo ti get kí ni yẹn nìyẹn pé okay, that is why yìí ta fi rò bí yá kò sí oògùn mọ́lẹ̀ Yorùbá. Oògùn wà. Àwọn tó wà ní ìcháàjì ẹ̀, wọ́n ti gba envelope dúdú, ìmí gba envelope funfun, ìmí ò tiẹ̀ ra envelope gbà, transfer tí ò tó nǹkan kan lẹ́lòmíì gbà, ìmí ò tiẹ̀ wá gbà nǹkan kan, ìmí gba mọ́tò. Tí wọ́n lè ṣiṣẹ́ bí iṣẹ́ ṣẹ́wọ́n wa ta lè deliver ara wa nínú ìgbèkùn tá wà Nàìjíríà, òun làwa tá a bá wọn jẹ anything. That is why mo máa ń sọ wípé owó ò lè ra èmi, olóṣèlú ò lè rà mí. Àwa tá mọ̀ wípé yes, a ní ọwọ́ mímọ́ àti àyà funfun, àwa la máa gorí òkè Nàìjíríà yẹn, la máa deliver ìran Yorùbá kúrò nínú ìgbèkùn. So ẹ má rò pé Ọlọ́run máa dúró. Ṣé ní tèmi àti yín bá wá dìde, tá a bá gbé ìgbésẹ̀, ọlọ́mọ tó bá ṣípá nìyẹn máa gbé lélẹ́dùnmarè, máa ṣe kíni, ló máa ṣígbà àánú wa, ló máa support wa. But a jòkó síbẹ̀, a jòkó síbẹ̀, a ṣe anything. Àwọn ẹwà Ọlọ́run ló máa gbà wá. Ẹ jòkó síbẹ̀, ó ti gbà yín tán. Ẹ má lọ join ìwò ẹkùn. Ẹ jẹ́ lọ join ìwò ẹkùn. Ọlọ́run tún lè lò yẹn náà fi gbà yín o. Tẹ́ bá jòkó tẹ́tẹ́rẹ́ tẹ́tẹ́rẹ́ sọ pé Ọlọ́run ló máa gbà wá, ìyà á jẹ, ìyà á jẹ pálábàṣà sí yín lára. Ẹ regret pé wáyé. Inú ìyàlẹ́ lòmíì máa kú sí. Ọmọ tó bá ṣípá, òun nìyẹ́ ẹ̀ máa gbé. Òun lọ́rọ̀ tó wà lẹ̀. Ẹ bá gbóhùn sókè, mọ́mì mi tó wà nísàlẹ̀ yẹn.
Ok, ṣé a rí tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ tí mọ́mì wa ẹ̀kan yẹn sọ pé ìlú tá a wà níbẹ̀ kóde wà lèmi náà wà. Ṣé a rí ìlú yìí, Òfin ni. Nàìjíríà, wọ́n máa ń ṣe nǹkan kan, àwọn NEPA office máa ń ṣe nǹkan kan ní Nàìjíríà yẹn. Tó bá ti di parí oṣù, tí wọ́n bá ti kẹ́ wá sanwó báyìí, wọ́n máa wá gorí òpó yín, wọ́n máa jáná yín ni.
Ọlọ́run ti padà lẹ́yìn Nàìjíríà.
Kò rí báyẹn bíbẹ̀ yìí o. Ṣé ẹ rí ìlú, oṣù méjì méjì là máa sanwó ná níwọ̀n tó bá lo mítà kọ́ lọ sanwó. Àwọn mítà kan bẹ tẹ́ pé recharge ni, wọ́n máa recharge ẹ̀ ni. Tí tó wẹ̀ bá ti tán bẹ́ẹ̀, ó máa kú pin ni. Kò sí pé NEPA kankan wàá dọ̀ láàmú. Tí wọ́n tó bá fẹ́ sùn ní òkun, wàá lọ fi owó sórí mítà ẹ̀. Bẹ́ẹ̀ náà ni omi. Omi kò síbi tó ṣí ní tó kò sí tap tó sí ní orílẹ̀-èdè Côte d'Ivoire tómi ò jáde ńbẹ̀, tó fi mọ́ inú olè. Brọ́dà mi kan láwọn ń bẹ ní oríko Côte d'Ivoire, iná lọ tìǹtìǹ ni. Omi bẹ́ẹ̀ náà lomi. Mélòó ni gbogbo ara Côte d'Ivoire sára Nàìjíríà? Mélòó ni? Ṣé ẹni tí wọn kàn níbi ara Nàìjíríà yẹn ni pé, ṣé ẹni a máa sì pín, a máa pín, a máa pín sọ́nà mẹ́ta yẹn. Tá bá ti wá pín sí ọ̀nà mẹ́ta yẹn, mọ́mì mi, tá bá ti pín sọ́nà mẹ́ta yẹn, ṣé àwọn ọmọ Yorùbá gangan, àwọn kànjá kan bẹ́nu rẹ̀ sì tán máa yọ kúrò láwọn ọmọ Yorùbá gangan tó jẹ́ pé àṣì lórí òótọ́. Torí ẹ wo ohun tó ṣẹlẹ̀ bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́sìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ní tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ bíi mélòó kan lẹ́jọ́ mẹ́ta yìí, ẹ rí i pé problem tí wàá ṣe pé ọpẹ́lọpẹ́ bàbá Sunday Igboho, wọ́n lọ gbà àwọn ẹni yẹn kalẹ̀. Àwọn ọmọ Yorùbá ni wọ́n ṣe ìdídí bí wọ́n ṣe lọ kó àwọn ènìyàn ní sùkúl. Tẹ́ bá fẹ́ wò dáadáa, àwọn ọmọ Yorùbá ló nídìí wọn.
Mọ́mì mi.
Ó ní olè lè ja onílé fìrí.
Mọ́mì mi.
Tó bá lọ́wọ́ onílé nú.
Mọ́mì mi.
Bẹ́ẹ̀ ni.
Mọ́mì mi.
Yes ma.
Àwọn ọmọ Yorùbá tó lead wọn, tó pàdé àpò pọ̀ mọ́ wọn, kí ló sún wọn sí?
Bẹ́ẹ̀ ni.
Kí ló sún wọn sí?
Ìyá ni mà.
Ìyá ni.
Nigerian government ló sún wọn sí. Ẹ lọ wo àwọn tó pàdé àpò pọ̀ mọ́ Boko Haram, ẹ lọ béèrè pé iṣẹ́ wo ló ní lọ́wọ́ tó ń ṣe. Wọ́n ti wà useless, jobless sínú ìlú, wọ́n sì lọ́wọ́ tó bá dilẹ̀ lèṣù ń yálò òun lọ́rọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
Nigerian government ò kí ẹ̀ nípa life anybody. Táyé ẹ bá lè bàjẹ́, kó bàjẹ́.
Àtọ̀, ó
Òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó ya ìyàkuyà. Àwọn ọmọ wọn dẹ̀ wá ń lu òyìnbó. Tẹ́ bá rọ́mọ Yorùbá tó darapọ̀ mọ́, tẹ́ bá rọ́mọ Yorùbá tó darapọ̀ mọ́ Boko Haram lẹ́ni, Nigerian government ló bá débẹ̀. Ẹ lọ wo ọmọ Yorùbá yẹn dáadáa, ẹ rí pé ó máa kàwé. Nígbà tó kàwé, ìṣèjọba fún níṣẹ́. Gbogbo igbó tí àwọn Boko Haram sọ di ilé yẹn, kí ló dé tí Nigerian government tí wọn ò lè fi àwọn igbó wọ̀nyẹn kọ́ factory lọ, káwa náà máa produce nǹkan bíi ti China? Ẹ wá ní Nàìjíríà máa dà lágbolé ibo lọ́dún bo, kò lè better, kò lè dá.
Wọ́n sọ pé ó máa dá, mi ò bá wọn sọ rí.
Nàìjíríà ò lè dáa.
Mọ̀ pé ní tá à ń rí inú ẹ̀ yẹn.
Owó ta ní
Sọ kí bá sọ pé kò ní dáa, mo ní ẹ mọ̀ tara yín jẹ.
Ẹsùn ìyá mi o, owó ta ní ní Nàìjíríà, China ò ní. Ẹ kàn ń rí Nàìjíríà ní rí pé kò lówó ni. Nàìjíríà ní owó. Ẹ wo àwọn gold tó ń wà yẹn. Má nǹkan jáde ní ìjọ kó wá grant interview kan lára àwọn tó mọ̀ nípa gold tó ń wà. Ó ní nínú àwọn kùsà tó ń wà ní Nàìjíríà yẹn, ó ní kùsà tó wà níbẹ̀ tó jẹ́ wípé tí wọ́n bá wa 1 kilo, ó ní is ₦250 billion. Ẹ wá wòye tí Nàìjíríà lọ yá. Nàìjíríà yáwó títí, wọ́n yáwó ní Ghana, ẹ wọ́n yáwó ní China. Owó tó yá ní China, kí ló fi ṣe? Ṣé wọ́n bá yín tún lé yín ṣe? Ṣé wọ́n tọ́nà street yín ṣe? Ṣé wọ́n faná sádùúgbò àwọn mọ́mí yín Nàìjíríà? Nàìjíríà yáwó títí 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 tí wọ́n yáwó lọ́wọ́ Japan, wọ́n yáwó ní Germany. Ẹ mọye country tí Nàìjíríà ti yáwó ni. Gbogbo owó tó wá yá kàkàkiri gbogbo country yìí, Nàìjíríà dẹ̀ sì yáwó lọ. Nàìjíríà máa yáwó tí Jésù àfidé tó máa fi wá pa ayé rẹ̀ ní. Tẹ́ bá sì ń jẹ́ kí Nàìjíríà máa gbé Nàìjíríà, kò dẹ̀ lè dáná. Gbogbo owó tó yá, kí ló fi ṣe?
Ṣé ẹ rí tó yẹ wọ́n nílùú ìlú yẹn ní tí wọ́n ṣe fún Ghana ní time yẹn, ní time kan ló yẹ wọ́n.
Naija my
Ṣé àpè tí wọ́n ṣe fún Ghana, wọ́n pe meeting fún gbogbo àwọn olóṣèlú yẹn, wọ́n dẹ̀ blow wọn mọ́nú inú.
Ọ̀lẹ ṣẹ́yí, ọ̀lẹ ló ń pa wákú lọ Nàìjíríà. Àwọn onídìí àti pé meeting. Àwọn bàbá wa ní kó bá wa gbé lòlù jáde, kó bá wa gbé gbogbo òòṣà wa jáde. Báwọn bàbá wa bá láwọn ti jẹ dòdò, àwọn ò lè dòdòdó mọ́. Ẹ̀yin ọmọ lé tẹ̀sí mọ̀ nípa ìṣẹ̀ṣe, ẹ fi ọgbọ́gbọ́n ẹ̀yìn tàwọn bàbá yẹn ká lè mímọ̀ nípa ìṣẹ̀ṣe ni. Ẹ gbàgbé, èmi ọba yín ṣiṣẹ́ yẹn, máa ń run gbogbo wọn dànù. Ṣùgbọ́n Ọlọ́run ti rí mi pé ah, ìwọ ìmọ̀ ya àkúè ló ṣe wá gbé Bíbélì lé mi lọ́wọ́. Ká ní kò gbé Bíbélì lé mi lọ́wọ́ ni, màá máa yọná lójú lọ́sàn-án gan báyìí ni.
Wàláì, ní ohun tí màá máa ṣe àjẹ tèmi á fò lọ́sàn. Kí ni yẹn máa ń dùn mí pọ́ lóde wò mí sùsùn ṣókò mọ́mọ́ fi píìnì mi ló ṣe gbé Bíbélì lé mi lọ́wọ́. Ẹ padà lọ bá àwọn bàbá nílé, ẹ jẹ́ ẹ mú sí wọn ní bọ́dì, ẹ ra pangolo mọ́ iná kan àti mílíkì, ẹ fi rẹ̀ wọ́n tẹ́lálẹ́, ẹ gba gbogbo àṣírí agbára lọ́wọ́ wọn, ẹ fi túlù ṣe, ẹ fi túlù ṣe, ẹ fọ̀lú mọ́. Àti bàbá tó jẹ dòdò àtàwọn olórí tó joyè ìkà sílùú, ẹ clear road kọ́nà kò free. Ìgbà yẹn lẹ́yìn ọmọgán máa ní fọkànbalẹ̀, ọkàn yín gan balẹ̀, ọkàn yín balẹ̀. A ní nǹkan ní Nàìjíríà. Nàìjíríà is a great country tí owó burúkú wà. Àwa dẹ̀ là ń suffer jù nínú gbogbo Áfíríkà. Owó tí àwọn ìlú òyìnbó ní ó kéré lẹ́gbẹ̀ẹ́ owó tí Nàìjíríà ní. Country tí Nàìjíríà ti lọ ń yá owó, wọn ní nǹkan kan tó Nàìjíríà. Kókò jẹ́ gold lásán. Gbogbo àwọn báyìí tó wa mọ́tò dẹkùdẹkùdẹkù, ṣé gbogbo wọn ló wa gold ní kọ̀rọ̀ yàrá wọn? Gbogbo owó gold yẹn kó bring it together. Ẹ wo iṣẹ́ ribiribi tí Traoré ṣe sí Burkina Faso. Ó láwọn ò yáwó mọ́. Màámi, ẹ bá mi mú tùmọ̀ tọ́wọ́ bá délẹ̀ ká sọ. Ó láwọn ò yáwó ní any country mọ́, kọ́ máa yá wọn lówó mọ́. Ó dẹ̀ dúró sórí ẹ̀. Gbogbo gold tó wá ń wà ní ìlú wọn tó fi lọ tún ìlú òyìnbó títí wọ́n ṣe, gold yẹn ni Traoré wá padà sí báyìí, ló wá fi ń tú Burkina Faso ṣe. Ẹ wo adúrú ilé tó kọ́.
Àwọn CEDEAO gan fẹ́ mú, ó lóun ò ṣe ti CEDEAO, ó ní kó wọn ta sí CEDEAO, kó dá dúró, káwọn náà dá dúró.
Màámi.
Yes, ma.
Kí ló ṣe? Owó gold yẹn lòun fi ń túlù ṣe ń sìn. Ó kọ́lé fáwọn arúgbó lọ, ó pèsè jíjẹ múmu. Ẹ lọ wo farm wọn ní tẹbí bá tán nínú ìṣẹ́ ìṣẹ́kù ìṣẹ́ ti bù ṣe. Ẹ fún wa ní farm tí wọ́n ní ní Nàìjíríà sí. Iṣẹ́ ànílẹ̀ àní farm land ni, àní farmland náà. Ẹ mọye farmland tí bàbá Ọbásanjọ́ gbẹ́sẹ̀ lé. Ẹ mọye àwọn farmland tí wọ́n ti abandon, tí wọ́n ṣẹ́ ní tìǹbẹ̀, táwọn ọmọ onílẹ̀ onílùú gan wọ́n ti ń ta farmland ìjọba. Ní farmland tó yẹ kí ìjọba kó fi ṣe nǹkan àgbẹ̀, nǹkan ọ̀gbìn sílùú, kó jẹ́ kọ́kọ́ pọ̀ nílùú. Nǹkan tí Traoré kọ́kọ́ ṣe nìyẹn. Máa yẹ kọ́kọ́ make sure wípé yes, oúnjẹ wà, so that tẹ bá jẹun, tẹ bá yó, o lè ẹ ebi ò ní tìyín lọ jalè, ebi ò ní tìyín lọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́, ebi ò ní tìyín lọ pàdé àpòpọ̀ mọ́ kidnapper láti máa gbọ́wọ́ ransom láti lè fi jẹun. Kọ́kọ́ provide oúnjẹ fún wọn nílùú, ó wá provide ilé, ó wá rọra ń pèsè iṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ fún wọn níbẹ̀. Burkina Faso ń gbà láfíà. Ṣé Burkina Faso ní gold tó Nàìjíríà? Ṣó ní gold tó Nàìjíríà? Ẹ jẹ́ ká sòótọ́. Gbogbo nǹkan tó ní ní Burkina Faso kò tó quarter nǹkan ta ní ní Nàìjíríà. Kí ni wọ́n fi gbogbo ọlá àti ọrọ̀ ilẹ̀ wa, kí ni wọ́n fi ṣe? Àwọn wo ló ń jẹ́? Wọ́n wa gold, wọ́n ń tà, wọ́n dẹ̀ ń fi ẹlẹ́dàá èmi àti yín lọ yáwó káàkiri orílẹ̀-èdè káàkiri. Ẹlẹ́dàá yín dẹ̀ tún wá gbé Ìyábọ̀ dání, ó tún wá sọ wípé Nàìjíríà máa dà. Ọlọ́run á bá yín ṣe. Ṣé kí ni? Ẹlẹ́dàá tèmi ò sùn ó, ó ń lo panasharp, kò lo Panadol. Nàìjíríà ò lè dà àfi ká pín. Ṣe rí this 2027 election tó ń bọ̀ yìí, ẹ máa wo game táwọn people yìí máa gbá fúnra wọn. Ó máa bad bad days. Mummy mi tó wà lókè yẹn o, network ti drop wọn. Mo fẹ́ ní kó bá wa gbóhùn sókè, ó fẹ́ bá wa dá sétò. Ooo, àwọn tó ń wọlé bọ̀ yìí, wọn ò ní jẹ́ kí n ráyè ṣe program. Àwọn òyìnbó ni, ó lè jẹ́ aṣọ lọ́fẹ́ wàrà bẹ́ẹ̀ yẹn dẹ̀ máa rojọ́ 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 ilẹ̀ akún. Ah, hi, I'm here. Mo fẹ́ gbé àwọn mummy mi yẹn sókè padà. Hi, you came here last time.
Yeah.
Oh, I remember your face. How are you?
Why?
Aṣọ náà lè. So which one are you taking today?
I don't know. I wanted my daughter to see it.
Okay, your daughter. Tí wàá bá mi raṣọ rí. Hi. Wow, you look alike.
Oh. But actually, I will look at your jewelry.
You want jewelry?
I would like to look at
Okay, you can go to the jewelry section.
Are they expensive?
Yeah. No, not too expensive.
Go this
It's affordable. Yeah. Ẹ wo, ẹ jẹ́ kí n round up program kí ráyè ṣọ́ra ajé. Àwọn customer mi lóde. Wọ́n máa rajà, ṣùgbọ́n màá rojọ́ gan, máa pẹ́ pẹ̀lú wọn. Hey, ẹ jẹ́ round up. Kan tó select àwọn tó fẹ́. You can go in. Ẹ jẹ́ round up program kí ráyè ṣọ́ra ajé. Àá tún padà wá. Ju gbogbo ẹ lọ, ọmọ Yorùbá, ẹ má sùn. Ẹ̀yin Mùsùlùmí, ẹ má jẹ́ káwọn àfáà yín tàn yín pé kò sí nǹkan kan tó ń jẹ́ ṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe la gbà. Ẹ gbọ́, ìṣẹ̀ṣe la gbà. Ìṣẹ̀ṣe pẹ̀lú ohun tá a lè lò láti fi jagun Nàìjíríà tógun yẹn máa fi ṣẹ́ o. Ìṣẹ̀ṣe pẹ̀lú o.
Ẹnu ò ṣe o, ìbò ò lè ṣe ogun Nàìjíríà. Ṣé ẹ lówó tẹ fẹ́ fi rà bọ́? Ẹ àdẹ lè sọ ṣá bí òyìnbó yìí ti fẹ́ ṣò. Bóyá ẹ lówó tẹ lè fi rà bọ́, èmi ò lówó tí fẹ́ fi rà bọ́, mi ò lówó tí mo fẹ́ fi jagun, mi ní nǹkan kan. Ṣùgbọ́n àwọn alálẹ̀ wọ́n tó láti ṣẹ́gun fún wa nílùú Nàìjíríà. Gbogbo ẹ̀yin mummy mi, network ń drop yín ní orí TikTok. Ẹ̀yin tí mi ìdẹ̀gbé sókè ara, ẹ má bínú torí Ọlọ́run. A tún bọ̀, a tún padà wá, a tún wá ṣètò. Màá create time sí táwọn máa wá máa ṣe live program wa. Ẹ̀yin tẹ́ bá fẹ́ join wa ní YouTube, tẹ́ bá fẹ́ máa wà àwọn program wa lẹ́yìn tá a bá ṣe tán, àbí tẹ́ ó jẹ́ pé àárín lẹ ti join, ẹ wá fẹ́ wo ibi tá a ti ń fà á bọ̀ ká tó fà á débi tẹ́ ti bá wa, ẹ lọ sórí YouTube, ẹ type Lady K News Carrier, Lady K News Carrier, ibi tẹ́ máa ti wo full video nìyẹn. Ojú òní tiwa, mi ní wáyé tì. Ẹ má gbàgbé pé ní Lady K African Store, gbogbo lówó store, gbogbo lówó store, bẹ́ẹ̀ bá fẹ́ ra aṣọ. Ee, àwọn ìyá yìí ti rán nu kámẹ́rà o. I'm coming, please, I'm coming to attend to you.
I really like this dress.
Ẹ wo, ẹ jẹ́ kí n lọ attend sáwọn people. So gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́, ó wà ń bí. Ẹ ṣé gan. I'm sorry, please, I'm on live program before, so let me round up so that I can attend to you.
Look at these.
Ẹ má bínú.